Báyìí kò dáa, kì í ṣe pé wọn ò róbìnrin mi láàrin ìlú yìí, ṣùgbọ́n ó kàn wù mí, ó wù mí kí n fẹ́ kí n fẹ́ ṣaya ni. Àbí dákun, àbí ṣé wọn ò dá tó lọ́mọkùnrin, wọn ò wù wọ́n láti fẹ́? Sọ fún mi, tó o bá sọ pé wọn ò wù wọ́n láti fẹ́, wọn ò ní dé àná. Mi ò.
Orí adé ọ̀ọ́wù, ẹ dá lọ́mọkùnrin, ẹ̀hún ni ẹ sì wuyì. Kódà tó bá ṣe wípé ẹ̀yin ni mo kọ́kọ́ pàdé ni kí n tó pàdé àfẹ́sọ́nà mi, èmi ló ṣe mí tí n lè fi yín ṣọkọ. Àmọ́ mo ti lọ́kọ àfẹ́sọ́nà. Ọmọbìnrin tá a bá sì bí nílé ọgbọ́n, tá a kọ́ tó sì gbẹ́kọ̀ọ́, kó gbọ́dọ̀ máa kó ọkùnrin káàkiri. Orí adé, mo ti lọ́kọ àfẹ́sọ́nà, ẹ má bínú, ẹ fi yèdè nú.
O sì ń gbà mí báyìí. Kò dáa, kì í ṣe pé wọn ò róbìnrin mi láàrin ìlú yìí, ṣùgbọ́n ó kàn wù mí, ó wù mí kí n fẹ́ kí n fẹ́ ṣaya ni. Àbí dákun, àbí ṣé wọn ò dá tó lọ́mọkùnrin, wọn ò wù wọ́n láti fẹ́? Sọ fún mi, tó o bá sọ pé wọn ò wù wọ́n láti fẹ́, wọn ò ní dé àná. Mi ò.
Orí adé ọ̀ọ́wù, ẹ dá lọ́mọkùnrin, ẹ̀hún ni ẹ sì wuyì. Kódà tó bá ṣe wípé ẹ̀yin ni mo kọ́kọ́ pàdé ni kí n tó pàdé àfẹ́sọ́nà mi, èmi ló ṣe mí tí n lè fi yín ṣọkọ. Àmọ́ mo ti lọ́kọ àfẹ́sọ́nà. Ọmọbìnrin tá a bá sì bí nílé ọgbọ́n, tá a kọ́ tó sì gbẹ́kọ̀ọ́, kó gbọ́dọ̀ máa kó ọkùnrin káàkiri. Orí adé, mo ti lọ́kọ àfẹ́sọ́nà, ẹ má bínú, ẹ fi yèdè nú.
Amọ́lẹ́wà àyà mi, èyí tó mọ́ tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àbí èyí tó mọ́ tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀.
Ládòkè.
Àrẹ̀mọ, jíwìn jíwìn ilẹ̀kẹ̀.
Ó jèrè.
Ṣó ò bínú sí mi?
Irọ́.
N ò tètè rí ọ́njọ́ kò ní o. Kí ló wá ṣe níyì?
Bẹ́ẹ̀ láabi ni ọ̀rẹ́ mi. Dákun, ìwọ́dà.
Àyà mi, ṣé ò sí àrẹ̀mọ?
Ọ̀rẹ́ mi, ọmọbìnrin tó dún bóòlù jẹ́ sí mi.
Àfẹ́sọ́nà mi nu àyà mi. Ó tójọ́ mẹ́ta tá a ti ríra. Ṣé o mọ̀ pé o tẹ̀lé baba lọ sóde àwọn lọ́balọ́ba? Ẹnu àná síjẹta tó sì dé àti ìráyè sọ̀rọ̀. Kódà ọ̀rọ̀ èmi rẹ̀ ti wọ̀ rẹ̀ jí báyìí ló ṣe bí ìdodo ẹ̀fọ́.
Ọní bàbá bàbá jọ wẹ̀dù àṣùwájú rẹ̀. Ọní bàbá díje àṣùwájú rẹ̀. Ìwọ mọ̀ pé kọ́kọ́rọ́ alátẹ tòun àtẹni, òwú alátẹ òun àtẹni, ọ̀kan náà lèmi rẹ̀ já ló kọ́ dé.
Ń lọ. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan ló má mọ̀ ṣe jù ń lọ. Bá a bá roko, bá a bá rodò, ó ṣáájú mi ṣe tán ṣáà ni. Ń lọ.
Kí lèyìn ò ní í ṣe nínú kárùkọ dé ká bọ̀? Ẹ ó dáa, bọ́ ọ bá wá sọ pọ̀ lọ tó yarí kanlẹ̀, èmi náà wàá lọ mọ́, n ò lóko ọdẹ kankan mọ́, mo wá ń padà sá wọlé bàbá mi nìsín. Sóyè ọ náà bá lọ ní lọ.
Elédùà, ń bọ́ lójú rẹ.
Kọkùnrin oréjò kóbìnrin ó pa, àbí kóbìnrin oréjò kọkùnrin ó pa ní kéjò ṣáà mọ́ lọ. Mo yọ̀ǹda wẹ́lẹ́wà.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ike tá a bọ́ lọ́wọ́ ọ̀tún tá a fi bọ́wọ́ sí ọwọ́ náà ní ké wa.
Aya mi, aya ọ̀rẹ́ mi ni, aya ọ̀rẹ́ mi, aya mi náà ni. Mo yọ̀ǹda aya mi.
Ó jèrè
Ó dìgbà o.
Sáàkì o.
Aya mi, ọ̀rọ̀ bárò ń rò fọ́ tó pọ̀rọ̀.
Ẹ̀yin nìgá ọlọ́ṣà tó wá ń kó wa lẹ́rù nílùú wa yìí.
Àwọn nu.
Ọwọ́ pálá ẹ bá yín ségi lónìí.
Orí ọba bá yóò da ọ̀gá kan. Àwọn.
Ẹ ti máa ń sí ọjọ́ ti pẹ́ nínú.
Ó tó sí ọdẹ lẹ́yìn pera yín àbí kẹran mẹ́jẹlé.
Ẹ̀yin lẹ́yìn ọdẹ, àwa wọnú ìlú yìí wá tá a fi ṣe gbogbo ohun tá a ní ṣe, àwa ń jáde lọ, ẹ pera yín lọ́dẹ.
Gbẹ́nu ẹ sọ̀hún. Torí pé kóṣe kóṣe báyìí tì lákọ̀ọ́ṣe ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ ń gbọ́.
Ee, ó tó. Ṣé ọdẹ lẹ́yìn? Ọdẹ ni gbogbo yín, ọdẹ ni gbogbo yín. Ẹ gbọ́ o, ẹ já wọ̀ ráyè kọjá o, ẹ já rọ́nà lọ. Torí pé kí ni ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ, onílẹ̀ ń gbọ́ o. Alẹ́ kan ò ní lẹ́ kọ́mọ ejò márùn tọmọ eku lóso.
Ẹ̀kúrú funfun pẹ̀lú mọ́sùn lálẹ́ tó adáwọ́ fún. Ajá lọ́bìnrin lẹ́gbọ̀n ọ̀run ní bàbá mi wà. Ẹ̀yin ẹni kúrò lọ́nà kọjá lọ́nà kúrò lọ́nà jẹ́ kọjá.
Ọdẹ bẹ́ẹ̀.
Bàbá mi bá mi yàn.
Kò ní yẹ yín.
Sábà yín kan ìgárá olóṣà olè ọtọ ẹfìrà yín rẹ ẹ̀yin ọmọdé mi dà. Ó tó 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 padà. Bọ́bá ẹ jẹ́ abá olè láàrin olè.
Àyè bàbá.
Ọmọdé bọ́ báyìí bọ́ báyìí sẹ́yìn rèé. Ẹ̀yin ìgárá olè àwa lónìí lọ́jọ́ ẹ̀sìn yẹn pé.
Ní kínú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀mí mi tàn mí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀sọ̀ àbórí ẹ.
Ẹ sọ bẹ́ẹ̀ lọ́sàn.
Ńgbà wèrè ìwọ lọ́sàn-án lára fún mi. Mo ní kàn mọ́ tọpasẹ̀ ẹ̀ lọ. Mo ní ìrìn ọmọkùnrin yóò mọ́. Ìrìn o. Gbogbo ẹni ọba rí ọ, wọ́n lè mọ mọ̀ tó sọ ọ́ dà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nínú wọn máa rò pé jẹkújẹ àbí mùkúmu ni. O tó jẹ́ èèyàn mọ́, o sì tó jalè mọ́. Pọ́n bẹ́ẹ̀ mo wí. Àṣẹ mórílé gbóǹtẹ̀ wú. Bókété bá gbọ́wọ́ òkè báyìí kò ní mórílé. Bàbá yìí máa lọ tààrà torí bá ní ọ̀gẹ̀dẹ̀ kó rìn fún mẹ́ta ìlú tó bá jákọ̀ ya wèrè bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ ní kó fà kú ẹ̀ sì ní lọ bẹ́ẹ̀. Kí ni oúnjẹ olóúnjẹ ebi gàrí rè ẹ̀yin olè olébi ẹ̀yin olè elébi alápáhangún ọyọ ẹ̀yin ọmọdé ẹ tẹ̀lé àbílẹ̀ ìbọn wẹ̀ à ń gbé gbogbo ohun tí ń jóògùn lára rẹ̀ kó bàjẹ́. Ọ̀yọ̀yọ̀yọ̀ ẹ máa bọ́ gbogbo ògùn ara wọn, ẹ bọ́ gbogbo ẹ̀. Ifá tẹ ẹran mi mọ̀ ǹjẹ́ ọ̀nà tó sáré ẹlẹ́mọ̀ ń tọ̀ mo tọ̀nà títí mo dé. Ọ̀ya ẹ̀yin ọmọ ẹjọ́ wọn ṣáájú tẹ ẹ bá ti dé tí odò àṣẹgùdù ẹ̀yìn ìbọn lù wọ́n kí wọ́n ṣẹ̀sìn rọ̀rùn. Ẹ gbọ́dọ̀ gbà Bọ́dé o. Ojúmọ́ bá mọ́ àáwì fún baálẹ̀ gbogbo ẹ̀ ń bá lẹ́rù wọn wá kó nǹkan wọn. Ẹ bá mi ní ìhó kí n kúrò o. Ọlọ́run ọmọ ṣe o, alálẹ̀ ìlú yìí mo dúpẹ́ o fún mi ṣe. Tá a bá mọ́ bá ń lẹ̀ irú yìí tó lágbàtọ́ kàn, mo sì mọ̀ pé àgbàtọ́ fẹ́ lọ síwájú nìyí. Ìlú yìí ọ̀la ààbò lóòótọ́ ọba lọ́yẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n eegun yìí tọwọ́ àgbà dẹnu ajá. Ẹ̀yin tẹ́ ẹjọ́ lóyè tó súnmọ́ ààfin ẹ̀yin ń bá yín sọ. Ìlú yìí ọ̀la ààbò kò ní o,
Kò ní, kò ní, kò ní.
bílùú yìí ṣe kéré tó aníláárí ju ìlú míì tó tóbi lọ.
Bẹ́ẹ̀ni,
Ìran mẹ́ta ní ń bẹ ńlẹ̀ yìí: ìran ọdẹ, ìran àgbẹ̀ àtàwọn ṣòwò.
bẹ́ẹ̀ni,
Tẹ́ ẹ bá wá kíyèsí ìran mẹ́tẹ̀ẹ̀ta, àgbẹ̀ ń ṣiṣẹ́ àgbẹ̀ bó ti tọ́ torí ibi yìí pa wá. Bílùú wa ti kéré, bílùú mi ìbá tú tọ́ bá jébi ló lé wọn, ẹ̀ rí i pé ibi wọn ń bọ̀ àṣàtìpó. Èyí ó de ní.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, orí yìí wí.
A sì fowó náà kù. Ìdí ni pé kójú ó tó mọ́ àwọn alájàpá wa ti ta mọ́ra lọ́kùnrin àtobìnrin. Ó dìgbò bí wọ́n bá fẹ́ lọ kìtàkìtà ní lọ́nà ọjà. Bí wọ́n bá ṣòwò tí wọ́n jèrè inú ìlú yìí náà wọ́n ń kó wa àtàwọn náà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, etí kan ò yẹ rí, bàtà kan ò yẹsẹ̀. Bílù bá ló lọ tó níláárí tí ọba sáàbò òfurufú ni yóò díjọ́ kan tán kan kó gun dé tí wọ́n pàn fẹ́ gbàlú ọ̀hún lọ wa. Irú rẹ̀ òṣìṣẹ́ lẹ̀ rí njọ́ àti wà ńlẹ̀ yìí o. Ìlú yọ̀ láàbò àwọn ọdẹ òṣìṣẹ́, àwọn ọdẹ tá a nílẹ̀ yìí òṣìṣẹ́.
kò ṣẹlẹ̀ rí o. Ọ̀kẹ́
Ọ̀pọ̀lọpọ̀ wọn igi ọ̀gẹ̀dẹ̀ lásán ló gbé kọ́rùn tí ń pè níbọn. Ìbọn tí ọ̀lọ́ta tí ọ̀lẹ́tù, ìtìlẹ̀ ọ̀pá àtìlẹ̀ lásán ni. Pómi ìbámúra lójú yín bàbá tó lòun lo oko tó gbébọn tó gbé akọ̀ àdá tó ikọ́rùn rẹ̀ tó gbápò àbìrà tó gbé ẹgbẹ́. Ndé tó bá dé tó yẹ kọ́ mékèèké ó rò pé bàbá pẹran bọ̀ ẹ tú wò kúkú àgbàdo ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ kókó kókó lẹ́ẹ̀bànú ẹ̀. Òótọ́ mo wí fún yín o, ẹ bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò látòní.
ẹ ẹ
Sotie ege yún ọ̀ àádùn mi tí kálukú ọ̀jẹ̀ ọmọ.
Wọn ò sọ́de o, ó lè ń wọ̀lú yìí pọ̀ o. Lóòótọ́ bí kú ilé ọ̀pá ni tòde ò lè pa ni, àló lè nú ọmọ wa náà ń lé yìí.
Ọ̀kíyèsí.
Pa ni àló lè nú ọmọ wa náà ń lé yìí.
Báṣọ̀run.
Ṣùgbọ́n àìní ìbáwí ni.
Báṣọ̀run, ọpẹ́lọpẹ́ rẹ kọ́njò ní. Nígbà wọn ròyìn fún gbogbo wa yìí. Tán náà kan wọ̀lú wọn ròyìn fẹ́ tó pa.
Àwọn olè dáwí wọn ọmọ wa owó wà. Gàárì ló pọ̀ dún ẹrù wọn. Gàárì tán obìnrin olóbìnrin yẹn tí ń rò pọ́n ó gbèrò ọjà lọ. Bọ́jà bá sì kọ́ lákọ̀tún lábá ni. Òmí ń bẹ báyìí yóò dirun rẹ̀ ń dòdò láì ṣe dáadáa.
Ọba nìkan lọ́mẹ́ni tó lè dọ̀la. Àyìnkẹ́.
Ẹ̀gbọ́n wa.
Àyìnkẹ́ mi.
Ada.
Èmi ló ń ṣe ní.
Mò ń dọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ rẹ̀ wá dà.
Ebi inú lẹ́yìn yẹn.
Ọmọ Ṣaléwá. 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 Wà ní. Mọ Ṣaléwá, kí lẹ̀ṣẹ̀ mi gan? Kí mo ṣe fún ọ? Ṣé n tó ṣe fún mi rọ̀lẹ́ àná sọ dáa? Ó dáa. Mọ Ṣaléwá. Aya mi.
Arákùnrin. Kí ló dé tẹ̀yin dàgbà dàgbà mọ́ dànù báyìí?
Ta ló ń sọ̀rọ̀? Wèrè wo ló sọ̀rọ̀ nísìn?
Mo ní kí ló dé tẹ̀ dàgbà dàgbà mọ́ dànù? Tẹ̀yin ò bá dàgbà dàgbà mọ́ dànù, èmi ọmọ báyọ̀ sọ̀rọ̀. Ẹ pè kó wájú mi, ẹ lẹ́ ń bá sọ̀rọ̀, ẹ fọwọ́ ra lára.
Alábí, lẹ́nu rẹ̀ sèmi. Dúró, tí bàbá rẹ̀ bá bá ìyá rẹ̀ sọ̀rọ̀, tí ìbá ṣe pé ìyá rẹ̀ ti gbó, ṣé ìlẹ́tọ̀ àti pé ìyá rẹ̀ kí n mọ fọ́ pa lára?
Ìyá tèmi, ó yẹ ó lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ ó lè sọ bẹ́ẹ̀. Tó yẹ kó o bá ní bàbá bàbá gidi tí ó tó wọ́n lè tọ́ka sí pé bàbá rẹ lélẹ́yìí, ó ní mọ̀ sí eléyìí tó ń sọ yìí. Àwa ní bàbá ńlẹ̀ yìí. Ṣé ó yẹ kí wọ́n mọ dúró tiri eléyìí?
Alábí.
Ṣé ó ní bàbá ni?
Alábí.
Ẹ
Àdá fún ọ.
ṣé ó ní bàbá ni?
Èmi ni ọ ní bàbá.
Ṣé ó ní bàbá? Ìwọ ọmọ bọ́ pọ̀ bí ọ̀sán bọ́ tó ò níran tó lókun. Ṣé wọn mọ̀ ìyá àti ọmọ bàbá rẹ̀? Wọn mọ̀ bá lọ ọmọ àlè. Àwọn wà bàbá rẹ̀ síwájú.
Ẹ̀gbọ́n wa, ẹ mọ̀ rò ó. Ẹ̀gbọ́n wa.
Àbó òṣòfò ni.
Ẹni sùúrù ẹ̀gbọ́n mi.
Ẹ gbọ́ ná. Sálàbí purọ́ ni. Kéèyàn dàgbà tó rù mí, kí n má mọ bàbá mi. Èmi ni kò ní dọ̀la.
Tó wọ́n ní yìnyín kẹ́ni ṣèmí, bàbá ní dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o.
Bẹ́ẹ̀ni, torí
Wọ́n ní eré ó kárí o. Àwa lọmọ ṣerú eléyìí fún gbogbo wa. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
ń tẹ́ ẹ ṣe fún mi, ẹ lè ṣe fẹ́ lòmíì mọ́. Ẹ sì lè rírú ẹ ṣe fẹ́mi náà mọ́. Bẹ́ẹ̀ ni, káwọ́ sùnsùn kọ́mọ sọjọ́ bí òbí. Ẹ sọjọ́ bí ẹ tún fi bẹ lòmíì nínú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye àgbà lọ́ọ̀yà gàn lóru ọjọ́ òní tó ṣe pé tàìrọ́mọ bí kọ́, ṣùgbọ́n ọmọ wọn ò sí lákàtà wọn. Ẹ̀kẹ́ni yàtọ̀ sẹ́ńtì òbí rárá. Ẹ sọjọ́ òbí mi. Àwọn ọmọ ó sọjọ́ òbí fún yín. Èmi lóògùn, mo nípò, ẹ lè fi wà jọ mí, ẹ lè rírù mi mẹ́rin nù òbí. Só ti yé yín. Èmi náà ó sì jọ yín lójú. Bẹ́ẹ̀ ti sọjọ́ òbí mi, ẹ ti sófin hàn pé bẹ́ẹ̀ ti sojú ẹ sì tún sẹ́yìn mi. Ìbànújẹ́ tí ìran mi ní ni wípé ọmọ tí ó wá sojú kí ni ọmọ tí ó dánwò lẹ́yìn àwọn. Gbogbo àwọn aṣòkú òbí wọn, àwọn aṣọ kọ́gi, ẹ lè so òkú mi kọ́gi. Ẹ rọ ọmọ pọ́n ilé. Ládòkè, àwọn ẹni tí ọ̀gbọ́n, ẹni tí ó mọ̀ràn, wọn á ní sọjọ́ òbí, níjọ́ ọlọ́mọ tí wọ́n bí wọn. Ẹ wọn ní ẹni tí ò mọ amọ́jọ́ ọwọ́ bíi láàmọ́jọ́ tó kú, ikú tí ó pa wá àmọ́, ibi á kú sí àmọ́, èmi á sì nírọ́ ni. Èmi á sì yóò wù bí Olódùmarè, mọ́mọ́jú wọn bí mi, ń ló mú mi lè sọ ọjọ́ tí ń sọjọ́ bí mi. Kódà mọ́mọ́jọ́ tí wọ́n kú, ibi tí wọ́n kú sí mọ́mọ́, ikú tí ó pa mi rèé mọ́mọ́. Àkọ́ ẹ má kọ àmọ́ bí ẹni ẹ̀kọ́ pẹ̀rẹ̀ lọ. Bí n bá wí fún yín pé lónìí náà sì ni wọ́n kú, lónìí bí náà ni wọ́n sì kù sí nǹkan.
Ẹ̀gbọ́n mi, èyí tí bàbá wíwùn náà tó o.
Ẹ bá mi, ẹ wo gbogbo ìtẹ́ tí ń sọ látọ̀rọ̀ eyín ń da ṣé wá rí ìtẹ́ sọ nísìn, ẹ wo ó tó gẹ́, ẹ má sọ nǹkan kan mọ́.
Ẹ wò ó ti tó, ó tó ẹ̀gbọ́n mi, ó tó báwọn gbogbo àlàyé tẹ́ ti ṣe fún wa àti gbọ́ ó ti tó.
Ẹ wo ẹ̀yin mọ̀lẹ́bí, ẹ fọkàn balẹ̀, bàbá mi ń ṣàkàwé ọ̀rọ̀ ni, bínú wọn ṣe dùn tó ni wọ́n ṣe ń fi ń sọ̀rọ̀. Ẹ wo, èmi ò mọ̀rọ̀ lọ́gbọ́n tó lè ta omi sí kókó aṣọ. Kò sí ọ̀mọ̀ràn tó lè mọ̀ràn títí tó ní òun ò mọ yerùpẹ̀ lẹ̀. Ọjọ́ abínilà mọ̀, kò sẹ́ni tí ó mọ̀jọ́ tí ó kú. Inú bàbá mi ń dùn ní.
Kò tiẹ̀ síkú lójú yín.
Ládòkè, Ládòkè, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, òun tó fèwé bọ̀. Bàbá mi là tẹ̀dá ṣe aṣẹ́yìn tí ó ṣe kù nù, èmi Awíkóńkó lójú ọlọ́rọ̀, bọ́rọ̀ bá ti jẹ́ nìwọ̀n mọ̀ sọ. Èmi mọ̀ ní.
Ẹ sọ fún yín, bàbá ń ṣe é ni, bàbá ń ṣe é ni, bàbá ń ṣe é ni.
Bàbá, bàbá máa ń lọ.
Bàbá mi. Eré bàbá dà. Gbà lọ́wọ́ rẹ̀, gbà lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ omi, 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 omi. Omi. Lọ́wọ́ bomi wá lórí ibú.
Ẹ gbà wá o.
Bàbá mọ̀ lọ.
Ẹ gbà wá o.
Bàbá ti lọ. Bàbá ti lọ.
Bàbá.
Bàbá mi lọ. Bàbá mi ti lọ. Bàbá ti lọ. Ọ̀wọ̀ kí bàbá mi ó tó kú, ó ní tóun bá papòdà kí n ṣílẹ̀kùn kí n wọ yàrá yìí. Bàbá mi ní wọn ò rí nǹkan kan tó jọjú, ohun àrà pé kí n mú. Kí wá lohun àrà tí ń bẹ níbí ní ìsìn? Olódùmarè, tèmi mọ̀ dọ́wọ́ rẹ̀.
Báṣọ̀run Ládòkè lẹ́ọ̀ kẹ́sìmí. Lẹ́ọ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú tí mo bá bàbá rẹ̀ dá pé gbogbo ìgbàkigbà tí ìrandíran rẹ̀ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọ́n ṣe fún un. Bẹ́ẹ̀ ni mo ṣetán láti ràn lọ́ gbogbo nǹkan tó o bá fẹ́ béèrè wọ́n bọ̀ ṣe kí ni tó fẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín níwọ̀nba àgbà tẹ́ ẹ ti ṣèlérí fún mi pé n ó jẹ oyè Baṣọ̀run, n ó dorúkọ bàbá mi. Ẹ mọ̀ pọ́mọdé ni mí, bí n ó ṣe wá fi àgbàlagbà lu oyè náà pé òun ni mo tọrọ ọgbọ́n àti òye tá a fi tòlú tìlú kì í fi túmọ̀ nílùú lórí, òun ni mo fẹ́ kẹ́ ẹ fún mi ìyẹn yíyá.
Báṣọ̀run Ládòkè àṣọ nílàkà ètò yìí nígbà bàbá rẹ̀ gan wà láyé kò tí ẹ̀ nílàkà àti béèrè ọgbọ́n kìkà agbára ló béèrè lọ́wọ́ mi ló dọ́rọ̀ rẹ̀ ò rí bó ṣe rí o. Àmọ́ onílẹ̀ tó ní kọ́ sí làákàyà ti béèrè ọgbọ́n onílẹ̀ náà ni ọmọ forí balẹ̀ fún mọ́ forí balẹ̀ fẹ́lòmíì. Àbọ̀rọ̀ mi ò yọ bó ṣe á bẹ̀rẹ̀ ọgbọ́n báyìí inú mi dùn ara mi sì gbá yágíyágí àti ṣí ọ lóore jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fún ọ lọ́gbọ́n, wọ́n fún ọ lóye, Wọ́n fún ọ lágbára. Gbogbo nǹkan téèyàn fi lọ ilé ayé nírọ̀rùn, téèyàn fi lù tí fi dún, gbogbo ẹ̀yìn rẹ̀ fi yẹ lọ. Bẹ́ẹ̀ ni fọkàn rẹ balẹ̀. Ayọ̀, ẹ̀yin ìyá mi ọ̀ṣọ́ mọ̀fíà, apá mọ̀wá gbọ́ ẹ̀yọ́ kíkẹ́rù, ẹ̀yin ọ̀gbọ́lùmọ̀ gbọ́lùmọ̀ sọ́dún kọ̀ọ̀kọ́, àpèkẹ́pẹ́ àpọ̀dàlẹ̀ pẹ́pẹ́, ẹkùn tí garanjọ́ dídùn wà mí, ẹ̀yin òfin òfin òkì tẹnu mọ́rọ̀, ẹ̀yin ọdún tọ́lé ọdún tọ́lé, ẹ̀yin lòkìkì mọ́lẹ̀ abẹ́kìjánú lùdàlúlù, ẹ̀yin mọ kẹ́pẹ́ o, nítorí Basọ̀run yìí ìmọ̀ èpè yìí, ẹ dákun ẹ sáré jẹ́ mi ní òtè mi, gbogbo ọgbọ́n, ìmọ̀, òye, làákàyè, agbára téèyàn fi lóye ayé pẹ̀lú ìrọ̀rùn kọ́nù kótó ẹ̀yìn tí ṣe yín nù.
Mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin ìyá mi òṣèré mọ̀nìyà, ẹ̀yin àtòrí ìjàpá àti ìdíjẹ̀dọ̀, ẹ̀yin olókìkí òru ọ̀gàlàǹtà ọ̀gbẹ̀yìn kò ní bẹ́ jìjà wọnú yàrá. Mo dúpẹ́ o. N ò mọ̀ wípé ewé ìyeyè ìgbà ni o, ewé ìyeyè ìgbà ni. Ọlá tí mo ní kò yí tó, ewé ìyeyè ìgbà ni. Dúpẹ́ o.
Ẹ̀sà òye.
Kábíyèsí.
Basọ̀run Ládòkè. Ò ṣe mo dúpẹ́. Wọ́n ní ó tọ́ka rojọ́ olóore káyé ọgbọ́n káṣọ tìkà náà láwùjọ. Gbogbo èèyàn tá a bá ṣe lóore tí ò dúpẹ́ kò yàtọ̀ sígbà tí ìgárá kò ní lẹ́rù lọ ni. Ọ̀ṣọ̀run Ládòkè.
Kábíyèsí o, kábíyèsí o.
Ò ṣe mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Inú rẹ̀ ó dùn kálẹ̀. Gbogbo oore tó ń ṣe nù lú yìí, bó ṣe ń ṣe talára lálára ń jẹ́ kí n gbọ́. Bó ṣe ń ṣe oore fájèrò lájèrò jẹ́ kétì mi ó di. Ọwọ́ àrọ̀gbọ́n àga náà tó ṣoore fún gbogbo ẹ̀ pátápátá náà jẹ́ kí n mọ̀ mọ̀. Inú rẹ̀ ó wàá dùn kálẹ̀.
Àṣẹ, àṣẹ bàbá.
Ò ní káwọ́rọ́gbó tó bí awọ gángan, inú rẹ̀ ó dùn. Ẹ wá wò ó, kò wọ́pọ̀ nú ẹni tó lódùmarè ṣerú oore tó ṣe fún yìí tí máa láàánú ọmọ ẹgbẹ́ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ lójú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹlòmíì ó lówó ní ó lọ́rọ̀ báyìí àti ṣoore fún yìí ó ní ẹ lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo orúgba Ṣọ̀ún Ládòkè. Bọ́mọdé bá dọ́dọ̀ rẹ̀ ń ṣoore fún ẹ. Bágbà bá débẹ̀ ń ṣoore fún ẹ. Bí irú rẹ̀ yìí bá pé méjì nínú ìlú yìí.
Kódà ọba ó fẹ̀dọ̀ lórí òróró ni.
Kábíyèsí.
Baṣọ̀run Ládòkè, ọmọ Ládẹ́gàn, ọmọ ìṣíwó ní sọmọra.
Kábíyèsí.
Òun mọ jẹ́.
Ẹ wò ó. Ẹ̀yin kàn ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Ẹ mọ̀ wípé àdánwò lolódùmarè máa ń fowó níní ṣe fún ọ̀dà ni. Nítorí pé owó tá a fún ẹ̀dá Ádámọ̀, a ní kó pín kárí ó níbi tá a rán sí. Bírú olúwa rẹ̀ tó bá wá kọ̀ tí ò jíṣẹ́ tó lódùmarè rán, ẹ mọ̀ pé yóò padà dẹ́jọ́ wájú Olódùmarè. Ẹ wò ó, ẹ ó dáa kó lódùmarè bùn ni kéèyàn náà búyàn.
Kábíyèsí o, àwọn kan náà ń béèrè yín.
Àlejò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin kan, obìnrin kan.
Ẹni ọmọ wọlé bọ̀.
Kábíyèsí o, kábíyèsí o.
Kí wọ́n máa wọlé bọ̀, àbí? Ó ìṣòro ṣáà ní kájá ó wọlé tẹkùn wá.
Èèwọ̀ gúdúgúdú wọ ìgbà kan
Àfájá tí ọba fẹ́ jẹ̀wẹ̀.
Kábíyèsí o, kábíyèsí.
Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀. Ẹ wá sọ̀kalẹ̀.
Akújọ́ mẹ́ta kábíyèsí.
Ẹ jókòó, ẹ jókòó. Àpẹẹlẹ o.
Ẹ ǹlẹ́.
Sẹ́yìn ni àlejò tí wọ́n ní ń béèrè ni?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣé ò sí?
Láti ìlú oko ìtọ́ni. Kábíyèsí, ẹ rántí mi ni.
Ẹni gbogbo ló mẹ́kun, ẹni mélòó lẹkùn ọmọ.
Kábíyèsí, ẹ rántí mi mọ́ ni. Èmi Àjọkẹ́, ọmọ ìyá ẹlẹ́mu nílùú oko atọ́.
Sáńkì ọmọọba.
Ṣé ò wá sí tẹ̀ fàjìrìn báyìí?
Ṣé o mọ̀ pé lọ́nà ọjà ní àárọ̀ ó sọ fún mi pé ìyá mi rè sí ní ó dà sùn.
Lóòótọ́ ni, lóòótọ́ ni.
Èyí ò ní mú sọ pé ìdí tí wọ́n nìkan fi sùn dá sùn ní alẹ́ yìí o, kí n kó wá rẹ̀ jù láì kí ló fi mọ̀ tílẹ̀ bá sì mọ̀ kí n máa lọ sáà fún
Rẹ̀ jù níbo nù? Nílẹ̀ ọmọ ọba, ẹ sì máa sọ̀rọ̀ yóò máa ẹ̀ máa dáyà já yàn. Ibo lẹ́sùn? Ẹ lè sùn lè yá mi, ẹ padà sí ààfin bàbá yín, ẹ lọ sùn bẹ́ẹ̀ ni o.
Àjọkẹ́ sọ wàá lé mi sáàjì ní.
Àyín àyín lẹ́yìn.
Àjọkẹ́, báwọn tó ṣẹlẹ̀ wá jí kiri ọ.
Ẹ wo, ẹ lè bẹ́ mi sọ̀rọ̀ nílé ìyá mi o.
Ọ̀rọ̀ mi ò yá jọjọ mọ́ ìyá ká sọ̀rọ̀ mọ́.
Ọmọ ọba, irú ọ̀rọ̀ wo lásán tá a sọ ń ta? Ọmọ ọba ẹ̀ mọ̀ ń bọ̀ sọ. Ọmọ ọba, yéè, ìyá àdúgbò ẹgbẹ́ mi, ìyá mi o, ìyá mi. Ọmọ ọba, ìyá mi.
Sáàkì o. Sáàkì o. Ẹ kú iṣẹ́ náà.
Ìyá mi.
Ó jèrè.
Àṣẹ.
Àjọkẹ́, tí n bá ní tàn, mo ti níyàwó àfẹ́sọ́nà tèmi o.
Àyín.
Àrẹ̀mọ kankan kì í ní aya méjì, tó bá ti ní aya méjì kò ní dórípo bàbá rẹ̀ mọ́. Mi sì ní fẹ́ kí nǹkan tí ò ní jẹ́ kí n dórípo bàbá mi mọ́ kó ṣẹlẹ̀ sí mi. Torí ẹ̀ ni mo ṣe ṣe ètò owó ìfọ̀n gbà.
Èmi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Owó ni mo gbé fún ọ. Sọ̀rọ̀ owó tí mo gbé fún ọ, wàá lọ fi dókòwò.
Kí ni fi ṣe?
Ìfẹ́ kí o ṣe iṣẹ́ ẹmu títà mọ́, kó ló máa dá okòwò aṣọ òfì, wàá máa ta aṣọ òfì kó má ta mi mọ́ rárá.
Èmi.
Owó tí mo gbé fún ọ, mo mọ̀ pé yóò tó lo ilé ayé rẹ àti ayé ọmọ tó wà nú ẹ dáadáa, tí ìyá kankan ò ní ta lé ọ rárá rárá.
Sówó náà pọ̀ tó yùn ni.
O rí tí mo gbé lé ọ lọ́wọ́ ni. Má bàa yé mi jẹ́ o, kò sáré ẹ̀mọ́ tó gbọ́dọ̀ níyàwó méjì kó tó gborí ipò bàbá ẹ̀. Tí bá sì ti níyàwó méjì, ìyẹn lórí ipò bàbá mi mọ́. Ìdí tí mo fi gbé owó òun fún ọ nu, mo sì ti níyàwó àfẹ́sọ́nà tèmi o. Tó o gbọ́.
Ọmọ ọba, nígbà tó ti mọ̀ yùn tẹ́lẹ̀, kí ló dé tó fi ṣe ohun tó ṣe lóun níjọ́hun?
Gbà dá mi kúrò ní ìyọ̀n, dá mi kúrò, dá mi kúrò. Owó sáà ti máa tó ọ kó o tó máa lọ. O ti ní ẹ̀kí tó máa ń.
Ó ṣe ọmọ ọba.
O ẹ̀yọ́ mi dáa.
Àjọkẹ́ rèé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, èmi ni.
Bó ló ṣe ṣe, bó ló ṣe rìn. Ẹ wò mí ẹ̀yin olóyè. Ìkòkò tó gògún lẹ́ẹ̀kúlé, ojú mi ló ṣe. Ojú mi ni. Kò ṣàbùjá lọ́rùn ọ̀pẹ fún mi mọ́ báyìí. Ọmọ ọjọ́ òun náà rèé.
Bẹ́ẹ̀ ni.
Dákun, kí ni orúkọ tìyẹ tí wọ́n sọ tẹ́lẹ̀?
Ládẹ̀kọ́ ni.
Ládẹ́kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ọmọ ti wálé bàbá, àátún forúkọ kún orúkọ ni.
Ó dọ̀ mọ́ wa.
Gbéra gbéra.
Ìyálóde,
Olóyè ọjọ́ mu,
gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú yìí ó ṣojú sú mi o.
kì í ṣèwọ nìkan o.
Ṣé àìṣètùtù tó ni àbí àìbá wọn rúmọlẹ̀ tó? Kárí ó di ọjọ́ kan ṣoṣo péré káwọn èèyàn pàtàkì méjì kó sì fò sọ́lẹ̀ kọ́kú.
Nígbà tí kábíyèsí wàjà kílẹ̀ tó mọ́, tí èèṣà náà tó náà tún fò sánlẹ̀ tó tún kú nínú ìlú kan ṣoṣo yìí. Ẹ́ ọ̀dà olóyè ọjọ́ mu, kí wàá lẹ rò pé a máa ṣe báyìí?
Ìyálóde, èmi ò rò pé ó tún ní ohun tá à ń rò sí. Ìgbà oníkádájọ́ sí? Káyọ̀ ọmọ òye pápápá.
A pèrè àwa jọ ni o.
Ẹ̀hẹ́n, pèpàdé. So kò sọ fáwọn obìnrin, sọ fáwọn olóyè tó kù, àwọn àǹkọ̀ tá a ṣe sí.
Ọmọ Ṣàléwá, ṣó mọ̀ pé a ò ní mọ́jọ́ solókùn bí àgbò? Bá a bá sì pẹ́ lórí yín, èsìn kí èsìn á máa bá ní. Àní ó jẹ́ àṣègbéyàwó wa lásìkò ká ṣe kánkán.
Olólùfẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣé o mọ̀ pé ipò lórí ọ̀dọ́ ìwọ̀n mi púpọ̀?
Wọ́n ṣe ń pè lólórí ọ̀dọ́ lọ́tùn, wọ́n ń pè lólórí ọ̀dọ́ lósì, ipò yìí wù mí púpọ̀. Gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ wa, ọjọ́kọ́jọ́ tí a bá ti ṣègbéyàwó ní ẹlòmíì ó gbapò lórí ọ̀dọ́ yìí. Ọkọ mi, ipò yìí wù mí púpọ̀, ṣe sùúrù fún mi.
Ogun tí mo bọ́ ti mú mi. Àmọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ tí mo ní sí ọ, mo ń ṣe sùúrù, mo gbà ń gbọ́.
Ó ṣe aya.
Ọmọ ṣe.
Bàbá wa ìṣọ̀run
Oyèyẹmí.
yóò dà fún yín o, inú yóò ní túká lórí yín, àgbà yóò sì ju yín dà. Ọ̀dọ̀ yín mo wà, ohun tó sì gbé mi wá ojú ọ̀rọ̀ tí oyè tí ń ṣe bákan náà lùi tí gbogbo rẹ̀ ń rú sọ̀tún tí ń rú sósì, mo ṣe wá síbí. Yín oyè ẹ̀ ṣàmúsọ wọn. Ṣé ẹ mọ̀ pé ìdílé wa la ti ń joyè òun? Ẹ sì mọ̀ pé ń tó gbéṣẹ́ ẹ̀gbọ́n mi ni, ó sì gbọ́dọ̀ padà sílé wa. Ẹ̀yin àgbàlẹ̀ wípé ìka tó bá tọ́ sí báyìí la fi ń lọ mú. Nídìí èyí oyè yìí mo fẹ́ kó jẹ́ ti ilé wa, kẹjẹ ń jẹ kẹsì tí ń lẹ́yìn tí mo bá wà nù.
Oyèyẹmí.
Mo jẹ́ bàbá.
Òdodo ọ̀rọ̀ náà ló sọ. Òdodo ọ̀rọ̀ ni. Oyè sàbí.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ìwọ náà tó fẹ́ débẹ̀. Mo ní ìbéèrè méjì tí mo fẹ́ bi ọ́.
Ń dà yín lóhùn.
Éésà àná tó papòdà, inú agboolé wo ló ti jáde?
Nínú ilé wa ni.
Inú agboolé yín ló ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Oyè Éésà tá a wá ń tọ́ka sí, ìdílé mélòó ló ń jẹ nínú ìlú yìí?
Méjì.
Ìdílé méjì. Èyí tó sì papòdà, agboolé yín ló ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà tún wá jáde, Éésà tún wù ọ́ jẹ. Ó dáa, kí wá ní kí àwọn ìdílé kejì, kí ni wọ́n mọ, kí ni kí wọ́n mọ ṣe àbí kí ni kí wọ́n wí nígbà wọ́n bá gbọ́ pé ìwọ náà inú agboolé yín náà látún ti mẹ́lòmíì? Ọ̀wù, ṣé ẹnìkan ń jẹ́ kílẹ̀ fẹ́ ni?
Ṣùgbọ́n ẹ̀yin àgbà náà lẹ́ni gbajúmọ̀ yìí wá nǹkan tì kẹ́ lè mọ̀ pé mi ò bá eré wá òun rèé. Ẹgbà nǹkan
Kí lélẹ́yìí?
ajé ni.
Tú kí n wò. Ẹrù pọ̀ ń bẹ. Owó ni. Kódà ó kún bẹ́ẹ̀ pọ̀pọ̀. Ó kárí, ó kárí. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe. Àwọn mú bọ̀. Alápá fújà.
Ó bàbá.
Dákun kó tó jáde, bá mi kó méjì wá nínú àwọn ẹrù tí mo kó lé ọ lọ́wọ́ tá a fi ń ṣàlejò. Àmọ́ ń bọ̀ o. Ẹ ṣeun. Máa lọ. Ó yẹ yẹmi. Gbà. Ìyẹ̀wò.
Ògúngún ní sọ̀rẹ́, ó ní sọ bòjì.
Owó ni. Gbé dání. Gbà kejì. Gbà. Ọ̀ka rẹ̀.
Bàbá bá sọ̀rọ̀, kí ni fi ṣe?
Sórí méjèèjì. Mo fún ọ kó o kó kún yìí tó o kó wá kó mọ̀ kó lọ.
Pé
Mo mọ̀ pé ò tí ì yò ó. Eléyìí tó kó wá yìí gan-an ó lọ tọrọ rẹ̀ ní abikọ́ lọ yà.
Mi ò tó bá òun bàbá.
Mọ̀ bí lọ. Ǹdẹ́.
Pé
Ọ̀yá fẹ́ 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 fẹ́. Fẹ́ lẹ́ fùfù lẹ́lẹ́ gbẹ́gẹ́ bá ọ̀nà. Ǹdẹ́.
Ẹ ṣé o.
Mo bùn ọmọ mi lọ. Ògèdè oníyẹ̀yẹ̀. Èmi ló wá gbábẹ̀ tẹ́lẹ̀ wá. Ó ti rárẹ̀ bí pàánù. Aláwo bí ọ.
Ìwọ ọtí tún ń bẹ̀rẹ̀ sí kówó kiri. Ẹ lè fowó re eléyìí.
Ṣé bí ọkọ mi ò ní dẹ́yìn ni? Ó mọ̀ pé iṣẹ́ wádùn ní jẹ́ àfàdìyẹ àbàdó kèrègbè tí ṣe bàbá àdó wọn fi ń pọ́n mi lódò ni.
Owó lẹ rò pé ẹ fi jẹ Irọ́ lọ pa.
Ohun tí ó gbẹ́ndé dè nù. Ẹnu rẹ̀ láwa ń.
Ìyẹn ìwọ pẹ̀lú owó tó ń kó kiri.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ẹnu ẹ̀ láwa ń. Bẹ́ẹ̀. Ọrùn yóò kóra ẹ lọ.
Báṣọ̀run àgbàlagbà oyè.
Bàbá.
Ọmọ àjànàkú èyí àràrà.
Ẹ mọ̀ kó àgbà.
Ọmọ erin bá bí erin níjọ.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
N ò lè tún jókòó. Mo sáré kánjú pé kí n wá rí ọ ni.
Ọ̀rọ̀ oyè tí ń bẹ́lẹ̀ oyè sà ló lè jẹ́ pé àwa náà ló kàn, àwa náà la fẹ́ jẹ́. Àmọ́ mo gbọ́dọ̀ wá rí ọ kí n gbèdé pọ̀n wá bá ọ. N gbọ́dọ̀ sọ pé kí n wá pé àwa ló kàn kí n jókòó lé. Mo torí ẹ̀ wá. Ibi bá wá fẹ́ kí n gbé sí gan-an tí ó fi tùbà tí ó tùṣẹ, òun ló gbé mi wá rí ọ.
Ẹni kẹ́ ẹ wá bá mi.
Ó di dandan.
Bàbá, ẹ̀yin àgbàlagbà ẹ ṣe ń ṣòro bí èwe, ẹ tún wá bá wa ọmọdé. Ṣé bí oyè ìsàlẹ̀ ń sọ ń pa rẹ̀? Oyè eléyìí ni.
Mọ̀nà.
Ẹ lè ṣe bó ti wù yín ni.
A lè jẹ́ lẹ́yìn yìí, ẹ̀yin náà lẹ́ẹ̀fi wá jẹ́.
Láì ṣe pàwọ́ àfàṣẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré là wà.
Àìdágbó ṣe lẹ́yìn àpènà.
Àwa náà láṣẹ lẹ́nu lónìí. Aláṣẹ lẹ́nu.
Mọ̀nà.
Olódùmarè o. Ìyín ò ní wípé ọjọ́ ní pẹ́ ìpàdé yìí jìnnà.
Ọba ń wá olóyè olóyè. Àgbàrá ṣe à ń lọ báwọn tí ò kí.
Gbàgbé rẹ, àrùn gbàgbé rẹ, òfò gbàgbé rẹ.
Àṣẹ àṣẹ àṣẹ.
Gbogbo èrò mi ni pé àlè bá gbàgbé.
Amáròró.
Ó bàbá.
Kí bàbá.
Bàbá.
Ọ̀kàrí àmọ́ roro alàróró etí bí iyán ọ̀kàrí ọmọ mi.
Ẹni ọ̀sẹ̀ n ò rébi kankan nǹkan ní kí n ṣe déédéé kíní bí yìí ni.
Àtúnwọ̀n ní.
Ọ̀ka ìlàyé.
Kíní rè
Obìnrin obìnrin.
obì fínre ńlẹ̀ náà láti káyìí àti ń bọ́ ayé àwọn Ìjẹ̀ṣà nìkan.
Ìfín náà ni. Ìwọ máa bàjẹ́ o. Níwájú bàbá rẹ, ọmọdé á máa jóbi ni. Awò, ṣé erin máa fan kọ́mọ ẹ̀ náà tó fan ni?
Bàbá amọ́ròrò
Ẹ̀yin à.
ẹ̀yà àtúndànù erin fan ọmọ erin fan fífan lerin fan fífan lọmọ erin fan àtẹkẹrẹ erin àgbà erin erin ní í ṣe sotí èyí àṣà tẹ dáhùn ọ̀dà ọmọdé ìjòbí ọmọdé wo ní ìjòbí ọmọdé ní ìjòbí tágbà àfiráyè ìjòyè tágbà bá dáṣọ ọmọdé òjòbí wọn alágbà òjòyè tí ìbá ṣe yí pé irú tamọ́ròrò yìí ẹ̀ ń bá wò pé ẹni tí òbírú ẹni ní ìfẹ́ràn ẹni torí jọ́ mi ni tó ti eyín nìsín òòṣà tá à ń bá ń sìn tá a bá fìdí ẹ̀ hàn mẹ́ni òòṣà òun ó parun lójijì. Kí ló dé mo móbi ọmọ mi ẹbẹ́ mi lẹ́yìn fún àbẹ́ tó gbà yòókù padà ni. Ẹ̀ka fúnni ládìí ẹ̀sìn ká máa ka iye ẹyin tó yé èmi máa fúnni ń gàárì tẹ̀sìn-tẹ̀sìn yìí fẹ́ bẹ́ẹ̀ o. Ó ti àjíra wọn ni.
Ẹ ń gbọ́ mọ́bì mọ́bì rárá mọ́bì.
Ẹ ṣé mo dúpẹ́ èyí kan náà tó àjọ pin obì tútù ni òun náà ò mọ̀ ni òun náà ò mọ̀ ni ilẹ̀ o amáròró ó ṣeun o.
Wá sọ wọn. Dákun ẹ̀yin ìgbà ẹ̀mọ́ ni wò ìgbà jẹ́ ẹ̀ tó.
Ẹ mọ́ dọ̀bálẹ̀ fún mi o. Ẹ mọ́ dọ̀bálẹ̀ fún mi o. Bí n ti wá ń wò yín yìí, ẹ jẹ́ mọ́ wò pàkọ́ yín lọ.
Bá sọ̀rọ̀
Ẹ̀yin lè wá bá wa bẹ́ẹ̀ joyè.
bá sọ̀rọ̀.
Òròmọdìyẹ tẹ́ pé ò lágbàdà òun kọ́ ló dàkú kan tí ń jí yín lójú oorun báyìí. Ó yá, ìgbẹ́ làfẹ́wé. Oko làwọn nǹkan bẹ̀. Wọ́n kọrin títí sí yín létí ẹ gbọ́. Wọ́n kìlọ̀ ẹ gbà. Ẹ̀yin àgbà ẹ mọ̀ ṣe rọ́mọdé jẹ ẹ ní gbọ́ náà ni. Wọ́n lè wá bẹ́ mi pé wọ́n joyè.
Èé ṣe. Mo ṣe bí ẹ sọ fún mi pé bàbá tí ń lọ yìí ni yóò joyè sá ìlú wa ni.
Àyà mi, adọ́fún bẹ lórí. Ọmọ ààrẹ láàárọ̀ òmùjẹjà, àsìkò alámúlóye. Ó ti mọ ọba ọkọ tó ní, ó ti mọ̀ pé wọn ò ní fi gbá kan bọ̀kan nínú. Àlọ́jọ́ tí ń bá kú òótọ́ ló pa mí. Oyè ilé wọn ni, òun náà ni ó padà jẹ́. Àmọ́ mo fẹ́ kọ́ ọ lọ́gbọ́n ni. Mo fẹ́ kó mọ̀ pé ibi àgbà jókòó sí lọmọdé ń dé bá. Ọmọdé ò ní ó dàgbà lọ́la. Ká má fàgbà rọmọdé jẹ mọ́. Èyí ń lòwe tí mò ń pa fún un.
Yóò padà joyè lé wọn. Kò sí láburú.
Ẹ ṣeun baálé, ẹ kú ọgbọ́n, àgbà yín ò dálẹ̀.
O ṣeun. Kárí. O ṣeun ọ̀yá mi. Gbéra ńlẹ̀.
Baálé mi, kí ló dé? Mo gbé mo dárùn dárùn. Bá wà lẹ́.
Ayé o.
Ẹ pẹ̀lẹ́. Kò ní kọ́ yín ni.
Ọ̀ṣọ́n.
Ládọjà.
Ọmọ abilé yọ gbága wájú, abilé yọ gbága lẹ́yìn, abilé gbogbo lóúnjẹ lóúnjẹ kọ́ léèyàn tí kọ́ta rọrùn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ìwọ mo mọ̀ wá rí.
Èmi náà mọ̀ mo dúró de ọ yìí.
Àwọn àgbàlagbà ní a kì í lẹ́nu ní mọ̀sán ká mú kíkan.
Òdodo ni o, òdodo ni.
Ló ṣé bó ti mọ wò mí tí gbogbo ẹ̀ rí báyìí náà ni.
Lórí eléwo nu?
Kò sì ń ṣe yán bí ọkà lórí ìtọ́rọ oyè bàbá mi tí ń bẹ ńlẹ̀ yìí ni. Nígbà tí wọ́n mẹ́nìkan wọlé lọ́gànjọ́ tó sì jẹ́ pé mi ní gbogbo ayé mọ̀ parẹ́ mọ́, tán wá lóhùn làkọ́bí bàbá mi, òun kò bọ́ sórí oyè. Ṣé ẹni tí ò bá gbèlú ilé mọ ẹ̀dùn kan wá bí? Ẹ́
Òdodo ni, yóò ṣòro.
Mo wá sáde ọ̀nì bó láti ṣe.
Ládọjà, sórí ọ̀rọ̀ ọ̀hún ó sọ sí ni lẹ́nu tán, ó tún buyọ̀ sí. Bó o tí ń rò ni mò ń bọ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ àti kékeré lèmi rẹ̀. Nígbà tá a wá dàgbà tán yìí náà, ó yẹ kó mọ ọdún lọ́nà ni, kò yẹ ká gba nǹkan tì lọ́wọ́ ara wa. Àmọ́ kọ́kọ́rọ́ tó bẹyìn ajá jẹ́ ìbẹ̀rẹ̀, kábíyèsí àná ló fúnra rẹ̀ sọ wípé àkọ́bí òun ni. Òótọ́ ni pé wọ́n la mọ̀ lárẹ̀ mọ́ ọba tẹ́lẹ̀. Gbogbo ara sì wá mọ̀ pé òfin ilẹ̀ wa, àkọ́bí náà la fi jọba padà. Ṣé o wá mọ̀ pé èèyàn méjì ò lè dúró méjì méjì báyìí o? Bó o láti ṣe?
Yóò ṣòro. Lọ́rọ̀ kan ṣá, kò lè ṣeé ṣe.
Ọgbọ́n inú ibẹ̀ ó ṣòro.
Ó dà kó burú. Bá mi kí ìyàwó àtàwọn ọmọ tán bá dé.
Àwọn ò gbọ́.
Ó ní mo bèrè wọn.
Kó o bá mi kí lóòrùn. O ṣeun.
Baálé mi.
Ìyá máa lọ.
Baálé mi.
Kó o bá ìjíṣẹ́ fún àmáròrò.
Ẹkẹni.
Báṣọ̀run Ládòkè. Òun ló fa gbogbo wàhálà yìí o. Oyè ìdílé yìí ò gbọ́dọ̀ yẹ̀.
Kò gbọ́dọ̀ pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ á fa wàhálà yìí dọ̀rùn ni.
Baálé mi, ẹ̀yin lẹ máa jẹ́, ẹ̀yin lẹ máa joyè yìí.
Ìyá máa ro.
Baálé mi.
Bàbá mi Adémúlẹ̀gùn. Ẹ sílẹ̀kùn.
Ilẹ̀kùn kí ni? Baálé mi. Baálé mi. Baálé mi. Yé! Àyíká! Àyíká! Baálé mi. Yé! Mo tán. Yé yé!
Ààrẹ mọ́. Ẹ pẹ̀lẹ́ o. Jẹun jẹun ìlẹ̀kẹ̀. Ilé ńkọ́? Àlàáfíà. Àlàáfíà ni. Ibo ló wá dà ní ọ̀sán pọ̀ gọ̀rígọ̀rí?
Wọ́n ní kó àwọn olórí méjèèjì láti ṣe fàájì.
Ọ̀rọ̀ rẹ̀ fẹ́ lè ṣe fàájì bẹ́ẹ̀ ni. Kò burú. Yóò ju ń ṣe ẹ̀dìgbà ẹ̀dà ẹ̀dìgbà. Ẹ̀yin àrẹ̀mọ, dákun jẹ́ n rí wọ̀. Ẹ dákun ẹ mọ́ lọ́dẹ, yóò bá yín. Yóò bá yín. Ọ̀wù àkàrà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń bẹ́lẹ́kọ. Ó sì ṣe sùúrù. Ayé tó ń jẹ ìṣe kò ti lágbára jù. Wò bí wọn ní begungun bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́. Àìjórí ìmọ̀dò. Bá a bá tún wá jórí ìmọ̀dò, àwùjọ kun mọ́ láàmú nílọ.
Béèyàn bá tún wá dáwùjọ kún mọ́, ìmọ̀ ara ẹni là á mọ̀. Ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o.
Ẹ ṣé bàbá mi, ṣé ẹ rí, kò séwu, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Èyí tẹ́ rí ajáyé ọba alẹ̀ ni. Nígbà tí mọ̀ pé ọmọ ọba ni mí là ń ṣe mẹ́lọmẹ́lọ. Nígbà wọn tí wàá mọ̀ pé ààrẹ mọ́ lèmi náà ọba lọ́la, mo ṣe ní kí n mọ kó àwọn kìíní ká mọ fi rúra.
Ó dáa báwọn, àmọ́ mo fẹ́ kó o mọ̀ pé ọba lọ́la tí ó bá dọ́ba, ọwọ́ ara rẹ̀ ni ó fi tún wá ara rẹ̀ ṣe o. Wo bí o mọ̀ yí pé àgbà yìí fẹ́ ká dà wọ́n ni, à ń dọ́gbọ́n dàgbà ní.
Níwọ̀n bàtẹ́ ti wà lẹ́yìn mi, kò séwu, ẹ jẹ́ ìrè báwọn aya mi kò burú. Ẹ ṣeun, ẹ jèrè.
Ṣe sùúrù o.
Ẹ mà kálẹ̀, ẹ lẹ̀.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́.
Ẹ ṣì wà ń bí? Bẹ́ẹ̀ ni o. Ṣé ọmọ mi? Ẹ̀lẹ́. Ọ̀rẹ́ náà ò ní yà yín o. Jí fẹ́ máa lọ. Ìyá mi ó dàárọ̀. Ẹ ṣé o.
Ó dàárọ̀.
Bá mi kí ìyá ẹ o. Yóò gbọ́.
Ó dàárọ̀.
Ìyálóde.
Ìyá má rorò.
A máa rí yín.
Ẹ bẹ́ẹ̀ làákùkù bí ni.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Bá sọ̀rọ̀ Ládòkè ló rán mi sí i.
Bá kí ni?
Bá sọ̀rọ̀ Ládòkè.
Bá ṣọrun. Ṣé kò sí o? Sórí wa lókùn tó ní kẹwàá gbé wá ní àbò ní kẹwàá kó wa lẹ́rú ń bí.
Ẹ tún ń bínú. Ẹ má mọ̀ bínú báyìí.
Bínú bò ó.
Ẹ torí kó lè bá a dá ni. Ṣé bí bàbá ti kú sìn? Bàbá náà ló tún kú. Ṣé ẹ mọ̀ wípé nídìílé yín, èésà náà lẹ máa jẹ. Wọ́n wá ní kẹ́ ẹ bá ní ránṣẹ́ sí ọmọ yín tó wà ní ìlú òdìkejì kó wá joyè ilé bàbá rẹ̀ o.
Kí wọ́n mi wá joyè ilé bàbá rẹ̀. Lẹ́yìn tí Báṣọ̀run yín pa bàbá tán, ṣọ́ tó wá fẹ́ pa ọmọ ni.
Ìyá mọ́ roro. Bẹ́ẹ̀ ṣe máa ronú tiyín. Ó ti tojú sú mi púpọ̀ jù. Ṣé rí Basọ̀run Ládòkè kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń pè o, kì í ṣèyàn burúkú rárá rárá. Basọ̀run Ládòkè àti gbogbo aráàlú náà fọwọ́sowọ́pọ̀ wípé ọmọ yín máa mọ́ roro kẹ́ ẹ ránṣẹ́ sí i kó wá joyè ilé bàbá rẹ̀ o.
Ẹ ṣé, àdúpẹ́.
Wọ́n wá fún mi ní àròkò, wọ́n ní kí n fún yín o. Má ròkò ọ̀hún wá. Àròkò náà rè. Ẹ gbà lọ́wọ́ mi.
Àròkò.
Àròkò oríire.
Ẹ ṣé, àdúpẹ́.
Ìyá mọ́ roro.
Láti gbọ́.
Ṣé ẹ tún bínú ni?
Bínú báwo? Inú burúkú ò mà ní bí mi.
Èmi ti jẹ́ iṣẹ́ tán ní kí n jẹ́ fún yín. Ẹni tó bá rán ní iṣẹ́ là á bẹ̀rù. Ẹnì kan ò kì í bẹ̀rẹ̀ ní tá a jìṣẹ́ pé èmi ti jẹ́sẹ́ tó rí ìlú rán mi o.
Sápá kanríkanrí ọba Mákin o. Ó olóhùn yọ. Ẹni tó kù dé o. Ìbẹ́ tó kù dé. Tó gbàgbé pé agídí ata ètò tọlọta. Bàtà bá rorò, ọmọ ọlọ́ta ní kọlọ́gbọ́n. Báṣọ̀run, ìwọ ń ṣe hàùhàù láàrin ìlú o. Ó ti gbàgbé wípé òròmọdé ẹ̀rẹ́ ọmọ àwòdì, ìyá rẹ̀ lọ́mà sá, ìyá ẹ̀ lọ́mà sá. Wọ́n wà á jẹ́wọ́ fún ọ wípé
Bí iná bá ń jó lórí omi, ẹ pé kí n lọ kérú ẹ̀ wá.
ọdẹ àbàwọn èèyàn yóò.
Ojú oró ń tómi, kò sí bàtà ń tòdò, àbíwé kó àtàdé ẹ̀wọ̀n. Ọ̀yá Olúkòso, àyẹ̀rí iná, alábàámbí, ọkọ̀ ọya, òdìbí gegele bá òkè jẹ̀rù, Ṣàngó èjòbì, orógbó ní fi dẹnu, Ṣàngó ọkọ̀ ọ̀bà, ọkọ̀ Ọ̀ṣun. Ẹ̀yin mọ sáré pè ní òní o, Olúkòso àyẹ̀rí iná, ibikíbi tó a bá wà, ọ̀yá bá sọ̀rùn lọ pé o.
Kí ni àrá fi sẹ́tẹ̀? Ìgbọ̀ta. Àrá fi sẹ́tẹ̀. Ìgbọ̀ta.
Iná ni yìí ọdẹ, ẹ̀jẹ̀ ni yìí ogun. Ogun dé, ogun òríbi lọmọ báyìí o. Ẹ̀yin lẹ lára òní sọ́kọ́ wàrà òjò mọ́sẹ̀. Ìlú Ajébándélé wọ́n ti dáná ogun, ó di dandan kọ́rógun. Wọ́n ti pètí ọ̀tẹ̀, ó ti di túláàsì kí wọ́n rọ́tẹ̀ báyìí o. Mo wí fún wọn pé dáná ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rí. Ẹ wò wọ́n o, wọn ò gbá yá ọba o.
Wọn ò gbẹ́sẹ̀ léyàwó òjòyè, èmi ni wọ́n rẹ́gun àrá sí láì ṣẹ̀ wọ́n. Ṣe wá rí i pé wọ́n ti mo wá fẹ́ kẹ́ ẹ tì mí lẹ́yìn o, nítorí ẹ jẹ́ mi níhò tèmi, mo wá pè yín lónìí o, kẹ́ ẹ tì mí lẹ́yìn, kẹ́ ẹ mọ́ tì mí lójú, nítorí ogun ti yọ̀dà, ẹni ogun bá pa.
Káì káì, Báṣọ̀run Ládòkè, kí ló fẹ́ ṣe? Ń gbọ́ ogun wa yá ńkọ́? Ṣé ogun dà àti àkọ àtọ̀bí àti kùmọ̀lẹ̀ yìí ni? Àbá ti gbàgbé pé àkọ́kọ́ wá tọ́ béèrè ìrànlọ́wọ́, ọgbọ́n lọ béèrè. Àbá ti gbàgbé ni ìwọ ọmọ gbógun tó délẹ̀ yìí, ogun ọgbọ́n àti màtòyé lè yìí, gbogbo ẹ̀ ló sì ti tó ọ lọ, ọjà àgbàgbé bọ́ ṣe lọ́lọ́. Wọ́n ní níní báyìí ní ìṣayọ ogun, àìní ní ìṣayọ Ọ̀rúnmìlà. Adé ọ̀fà Ọ̀rúnmìlà nígbà tó lóun ó fẹ́ rorò láyà, ìyá rorò lóun ó fi rorò lọ́kọ, bàbá rorò lóun ó fi rorò lọ́kọ, rorò níta ni ó fẹ́ yọ ifá àbára dúdú ọ. Bí fàyàrí, ó ní dandan ìjà ìdán, ó láfi tó ń bá fẹ́ rorò láyà. Àwọn aníbọ̀ ni ó ṣe ṣe tí rorò ó ṣe jẹ́ tiẹ̀. Ó ní ìtòrí ń jẹ́ ẹ̀yẹ lẹ́bàá fojú kó ń jẹ ńlẹ̀ rí wẹ̀síwẹ̀sí gbẹnu rẹ̀. Olóṣó ẹlẹ́ni, àjẹ́ ẹlẹ́ni, dandan tèmi lẹ̀ ṣe, èmi ni kí n borí wọn. Ọ borí wọn, ó yá, yánu rẹ̀ sí. Ọ̀dàn ìgbọ́n ọgbọ́n àti ìmọ̀ àtòyè èyí tó lòun wò fún ọ tí dàrẹ́ bọnú àkọ́.
Ó dáná, ìgbà tẹ́ni ti dàbà kọ̀ báyìí, ẹ̀yin náà lẹ sọ wípé ègbé ni fẹ́ ẹni tí a fi wọ̀ sílọ̀ tó gbà á.
Olúborí ni wọ́n gẹ́, ọ borí wọn ni. Nítorí àwọn ìyá mi lọ́ní máa sọ wọn lágbà kọ́ bọ́jọ́ láfi inú gbọ́sẹ̀lẹ̀ àgbò kété ló fojú òkìtì ṣe o. Ajá fọ́pẹ̀ tẹ́rẹ̀ tó nínú ọmọ àwọn ọlọ́gbẹ̀rì kìlà tẹ̀yìn ọ̀sà ẹ̀mí pẹ̀lú ọmọ àwọn ọlọ́gbẹ̀rì kìlà orí lókun làpá lábẹ́ wa, odò lókun làpọ̀ òǹtùgbẹ̀ òǹtùgbẹ̀ mo ní bàbá lè tù mí Báṣọ̀run ní ọ̀tún òní ẹ̀tẹ̀lé ọ olùṣẹ̀tẹ̀.
Kí n sinmi ogun, ọ̀dà kò burú, mo gbọ́ sí i.
Gan-an kódà orí olóyè wọn ọ̀gbẹ̀bọ̀dẹ̀ ló fà ó kù bíntín báyìí pàápàá kí ẹ̀mí babaláwo yẹn lọ sí ó kù títí ọpẹ́lọpẹ́ orí awọ ẹ̀ ló gbé. A gbìyànjú o, a gbìyànjú olóyè.
Olóyè, lẹ́yìn tí ẹ lérí lẹ́ka fún mi pé ọjọ́ 7 péré lẹ fún un lórí ilẹ̀ yìí, bẹ́ẹ̀ sì mo ṣe rí káàkiri tó ń rìn tó ń yan o, bẹ́ẹ̀ lẹ gbowó lọ́wọ́ mi, ẹ ti gbà bọ̀dẹ̀.
Ìyá olóyè, ẹ àtúnṣe sì wà. Olóyè láàrún àrùn ní sẹ́wọ̀n.
Olóyè wo?
Olóyè àwọn sà ọmọ rẹ. Ó ṣeé ṣe kó jẹ bẹ́ẹ̀ ni.
Olóyè Ìsà ọmọ tèmi. Olóyè Ìsà ọmọ tèmi.
Òun láàrún nísìnyí.
Olóyè, ẹ gbàgbé ni, ẹ gbàgbé ni, bá àjàre àtànàkú lélẹ́yìí kì í ṣe ẹrù ọmọdé kí wọ́n á rún ọmọ mi nírú iṣẹ́ yẹn. Ṣé mo lé olórí lẹ́ka pò lè ṣe mo ṣe fún ẹ lówó ni.
Ọ̀rọ̀ ẹsẹ̀ wá yé mi báyìí. Òun ló dífá fún pé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ bòròdé. Ìyá olóyè, ìyá olóyè, ṣùgbọ́n o wọ́n ti pé ilé tí o èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tí ò bá pẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ni mo ṣe fún yín ṣe olóyè.
Àtìyànjú ọ̀rọ̀ àrùn ọmọ rẹ ní sàwọn ni.
Láyé kò sí nǹkan tó jọ.
Mò ń lọ lé.
Sórí bó ti ṣe yìí tó bá yí padà, ìwọ lọ́jọ́ lórí ẹ̀sùn bá tó bá dọba. Sáàkì o.
Sáàkì o. Sáàkì o.
Ẹ sọ̀rọ̀ ẹ lẹ́ o.
Ẹ̀rọ o. Sáàkì o.
Ẹ wá ní sẹ́ẹ̀bì ni pé mo fọwọ́ lágbá yín lójú.
Sáàkì o. Àìrọ́.
Ọ̀rẹ́ yìí sọ̀rọ̀ tá a lè sọ. Bákúládò bá ń gbẹrù lórí bàbá ń gbàgbé lórí rẹ̀.
Kà sí nǹkan.
Irọ́ kàṣà bá lórí ẹ̀ka yìí.
Sáàkì ní sọ̀rọ̀.
Ẹ n tí mo pè é sí, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sọ pàtó rẹ̀ fún mi. Débi pé ibi orúkọ yín ni
Orí tó kẹ́.
Orí tó kẹ́. Ẹ ṣeun. Nígbà mo wọ̀lú ìgbàrà gẹ́gẹ́ bí àrẹ̀mọ ọba, lójú mi ti wà lára yín pé bọ́lọ́n bá lè ṣe tí mo bọ́ sórípò bàbá mi, Ó wù mí kẹ́ ẹ jẹ́ olórí láàfin ọba.
Lóòótọ́.
Bó ti wù mí nù.
Èmi náà mo nífẹ̀ẹ́ sí.
Inú yín dùn sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ wá wò ó, wọ́n ní mo kó amọ́ lápẹẹrẹ. Lẹ́ni tá a wá pàdé yìí, ó yẹ ká fi àpẹẹrẹ lélẹ̀. Àbí bò ni?
Bí bò.
Ẹ ṣe. Torí àwọn ọmọkùnrin tí ọ̀dọ́kùnrin ti bẹ láàrin ìlú wa yìí, ẹ̀rù wọn máa bà mí. Wọ́n lè mọ́ lò tọmọ lámọ́lúwa ẹ̀ lára. Wọ́n lè gbayàwó, wọ́n lè gbaya olúwa rẹ̀.
Irọ́ ìfẹ́ nìkan kan nù wọn o. Èmi ìṣe báwọn.
Ṣé ẹ ṣe yàn báwọn? Ṣé pé ọ̀ ní kankan láàrin wọn?
Gbà ká ń pé.
Ọwọ́ ọmọ tó ṣẹlẹ̀ báyìí jẹ́ ká fẹnu rẹ̀ jóná lónìí. Kó jẹ́ wípé ibi tí ẹjọ́ tá a bá rí ibi níbí wọlé, èyí wọn wà jẹ́ bí májẹ̀mú láàrin èmi rẹ̀, májẹ̀mú láàrin lọ́kọláya tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá kò dìgbà tá a bá bu yẹ̀pẹ̀ sínú omi tá a bá múlámúlẹ̀ torí tá a bá jọ lásìpọ̀ tásìpọ̀ bá wà láàrin wa torí tá a bá yí sẹ́yìn gbó sùúrù yìí tá a múra wa mọ́lẹ̀ tá a ṣe eré lọ́kọláya ìfẹ́ òdòjú bá lọ ọkọ èmi náà wà balẹ̀ pé tó bàbá mi o, mo ti láya oyè o.
Ṣe báyìí ó ti yá jù.
Sórí làísì tó jẹ́ bàbá rẹ, mọ́ bínú o pé mo dárúkọ mọ́ bàbá rẹ lórí. Làísì tó jẹ́ bàbá rẹ tó bá jẹ́ pé tó bá gbọ́ pé lé ọlá náà ti gba nǹkan ọmọbìnrin rẹ náà ti jí i gbé, mo mọ̀ wípé inú rẹ̀ ọdún ṣẹ̀ṣẹ̀ ní ọmọ yọ̀. Àbí ti Gbákúládò ní í ṣe ọ́? Gbákúládò ọ̀yá rí bí ẹsẹ̀ bàtà mẹ́fà bẹ́ẹ̀ sì bá kọjá kọ wọn gbogbo ẹ̀ tó wọ́n fẹ́ kọjá sí kò sáyè pé sáà kì í jayé lọ́wọ́ ọgbọ́n mọ́ wẹ̀yìn o, àìwẹ̀yìn o. Ayọ̀yè.
Ẹ dúró ná ọmọọba, ṣé ẹ wàá ṣàdéhùn fún mi pé ẹ̀ ní dá mi?
Ayọ̀yè, ọba yìí dá yan, èèyàn ní máa ń dá ọba. Ìwọ̀n bá kì í dá ọgbọ́n ọba dá yàn rí, èèyàn ní máa ń dọ́ba, àṣẹ lọ́ba máa ń pa, àwọn èèyàn ní máa ń yí padà. Ọgbọ́n náà tẹ̀lé kọ́ bá dá yàn.
Tá a bá ti sí báwọn àti fẹ́ mo ti dáyà bá mi.
Ó dáyà ọbọ̀ tó lórí inú. Tó lórí káwọn pàṣẹ láàfin. Má wẹ̀ yín o Gbákúládò, èèyàn wẹ̀ yín o, àyí wẹ̀ yín o. Ayọ̀yè, ọ̀ya nàfẹ́lẹ́ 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 nàfẹ́lẹ́.
Ẹ rọra máa ṣe mi. Gbogbo tó
Ọ̀ya Ayọ̀lá tẹ̀lé.
Ẹ rọra máa ṣe mi. Ẹ rọra ṣe mi. Ẹ rọra ṣe mi.
Má wẹ̀ yín o Gbákúládò, àìwẹ̀ yẹ ìwọ ní o. Yẹ Yẹ ejò yẹ yẹ.
Kínú.
Gbákúládò.
Ẹgbẹ́ mi o! Yẹ ejò!
Ejò rẹ̀.
Ṣé ìwọ ò mọ̀ wípé Báṣọ̀run kò fẹ́ kí Ládọjà ò dórí oyè yìí ni? Ládẹ̀kọ̀ tó tún wá lóun ní ó tún jọba yìí. Wípé lọ ejò ti sọ yìí, ó ti kú dànù.
Ẹ wá o, ń yé mi bọ̀ o, ń yé mi bọ̀. Ń tẹ̀ ń jẹ́ ó máa yé mi ní ìsìn ni pé Báṣọ̀run ń tẹ̀lé Ládẹ̀kọ̀ pòun ní òjọba. Àmọ́ gbogbo ìparapọ̀ ẹ̀yin olóyè ni pé Ládọjà ni ọba tọ́ sí.
Orí ẹ ti pé.
Ìrókò tó wọlé agbẹ́dọ̀ èrè ni. Wá sí àní ànímọ́ ní ìsìn. Ó ti dá ní lójú pé Ládọjà ni ó jọba.
Òní ó jẹ́.
Ẹ̀kọ́ mélòó ló jẹ lónìí?
Mẹ́ta nìyá mi.
Ìgè, ìwọ jẹ ẹ̀kọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ nìyá mi.
Ìgè, ó jẹ ẹ̀kọ́ mẹ́ta. Ó rí pé oníkà ìkà ni ọ́, olórí ibú ọmọdé ló fẹ́ yà. Yé bí mo ṣe ń fi ojú wi iná yìí, ìwọ tẹ̀ wò pé ìyá tó ń fi gbogbo ara ṣe, tó ń fi gbogbo ẹ̀ ṣe yìí pé kò ṣàánú mi. Ọmọ yìí ò lè pa mí, ò lè ní ẹ, ò lè ní ẹ, ò lè, ò lè, ò lè má pa mí, má pa mí, kó tó pa mí èmi gan máa pa ẹ sọ̀rọ̀. Ò lè, ò lè, ò lè, ò lè. Kí ló dé? Kí ló dé?
Ọmọ yìí làwọn mú.
Kí lọ́mọ mi ṣe?
Ìyá, gbogbo nǹkan pátá tẹ̀ ń wí látàárọ̀ gbogbo ẹ̀ là ń gbọ́. Ó lè ní, àwa náà sì mọ̀ pé ó lè ní.
Ọmọ mi ò ṣẹlẹ̀ o.
Bá a bá múrú wọn kúrò nílùú wa yìí,
Ìlú wa yóò ní sinmi.
Ń bọ ẹ lè mọ́mọ́ ikú òǹbí. Ẹ lè mú lọ o.
Kábíyèsí o.
Ọ̀rẹ́ mi pẹ̀.
Ọba àjòjú ẹni bára àjèsè yọkùn tọ̀ọ̀tọ̀ lẹ́yọ̀.
Ǹlẹ́. Ó jèrè.
Ọba ẹlẹ́yọ̀ àjò.
Gbogbo àtọ́.
Kábíyèsí, ẹ má bínú, mo fẹ́ pè yín sákìyèsí kan ni.
Mo ń gbọ́.
Kábíyèsí olúwa mi, ṣé ẹ mọ̀ wípé ọ̀rẹ́ wa ò ju báyìí náà lọ?
Bẹ́ẹ̀ni.
Láti kékeré láti ń bára wa bọ̀.
Ó jèrè.
Wọ́n sì ní ọ̀rẹ́ kan kátákátá, iye kan kìtìkìtì. Ọjọ́ tí ọ̀rẹ́ kátákátá bá kú, iye kan kìtìkìtì
ní gbèsè. Ó jèrè.
Kábíyèsí olúwa mi, ẹ má bínú sí mi o. Ṣé ẹ rí òfin kan tó ti wà ńlẹ̀ yìí látàyé àwọn baba ńlá baba wa wípé kórí mọ́ ọ fọ́ ni káwá ní kọ́lọ̀ bẹ́ orí ọ̀hún dànù? Mo fẹ́ ká ronú sí i bá a ṣe dọ́gbọ́n yí òfin ọ̀hún padà. Ohun tí mò ń sọ ni wípé bá a bá níyàn jalè nílẹ̀ yìí, kò sí ohun méjì fẹ́ni náà ju kọ́lọ̀ bẹ́ẹ̀ lórí lọ. Ẹ má ṣì mí gbọ́ o, lóòótọ́ àìdá ò ládàpé, ohun tí ò dá ò dá náà ni. Àmọ́ ẹ jẹ́ ká ṣe níwọ̀n bí ẹ̀ṣẹ̀ ẹni bá ṣe tó ní ká ṣe máa dá, ká ṣe máa dájọ́ rẹ̀. Ẹ worú ẹni tán ni ó gbé ẹ̀kọ́, ẹ̀kọ́ lásán náà la lè pè é. Lóòótọ́ olè ló lè jẹ́. Ṣé ń gbà ẹni tó gbé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ tá a wá ní kí wọ́n lọ pa? Ẹ mọ̀ tó wá gbàgbé o wípé ọ̀pọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ yìí tí níhun kó lódùmarè mọ́jà pàdé akóbá ni, kọ́ba mi àláwùrà kó mọ́jà pàdé abínú ẹni. Gbogbo wa láti mọ̀ pé orí yeye ní mògún, Àìṣẹ̀ ló pọ̀ kábíyèsí.
àìṣẹ̀ ló pọ̀ o.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àrònú sófin ọ̀hún ká mọ̀ bá a ṣe dọ́gbọ́n, bá a ṣe mọ̀ ọ̀yìn.
Ṣeun Ládòkè, ó rí ọ̀rọ̀ ló sọ, ó kàn jẹ́ pé ọ̀rọ̀ tó bá wá yìí ó dàbí ẹni tó sọ pé ará àjọ òun ò wọ́n ni. Ó ṣàìmọ̀ pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti bú ìyá, ó sì ti bú bàbá rẹ̀ mọ́. Òfin tó ń wòye, òfin tí wọ́n ti ṣe látàyè bàbá ńlá bàbá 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 mi ni, kò sì wá nítorí tèmi bàjẹ́. Bílù ọba yóò fún wọn padà, yóò jẹ́ látọwọ́ wọn, kò ní í jẹ́ mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, àmọ́ wọn ò ní ká yí ipasẹ̀ àwọn baba ńlá baba wa, wọn ò ní ká dànù. Àmọ́ mo mọ̀ wípé alábàálàṣẹ ẹ̀yin la fàṣẹ sọ̀rọ̀, ẹ lè dá alábàá fún mi, ẹ sì lè pa láṣẹ wípé wọ́n jẹ́ ká tún mójútó, ká jẹ́ kí ìjìyà ẹni tó bá ṣe nǹkan kékeré kó mọ ní kékeré, ẹni tó bá ṣe ńlá kí ìjìyà rẹ̀ ó mọ ní ńlá.
Sọ lóòótọ́, mo lè dábàá fún tí wọ́n bá mú ọṣẹ ni. Tí wọ́n bá gbà wọlé, kò sí ohun tí mo lè ṣe. Ọ̀rọ̀ mi ò yé.
Àgbọ́yé.
Èyí tó bá wà yọ̀rẹ́ lèmi rẹ, ẹja ni kì í ṣàkàn. Mọ́bìnú.
Kábíyèsí.
Ó jèrè láyọ̀ ló balẹ̀.
Mo rí yín náà.
Báńkáyà mi.
Ó dìgbà o.
Kò sì báńká wọn mọ́.
Kábíyèsí o. Mo rí yín náà.
Ọládòkè.
Kábíyèsí o.
Obì tútù màrí, wọ́n mú lọ fún olówó orí mi. Bàbá Báṣọ̀run sì máa ń fẹ́ràn obì tútù.
Mọ̀ mo lè mọ̀ mú o lè.
Ó lè bíbò.
Kí ni ọ?
Lórí obì pàdé kan.
Wọ́n má fàdà sí ẹ̀yẹ abọ́wọ́wọ́ rẹ ni.
Èmi fẹ́ mú yìí lọ fún olówó orí mi ni. Olówó orí mi fẹ́ràn obì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ Báṣọ̀run Ládòkè. Láyé tó bí tiẹ̀ wáwọ́ yìí. Wọ́n fẹ́ràn obì o.
Ẹni rán sẹ́nu ẹ pọ̀ tọmọ rán. Báṣọ̀run níran yín wá táàfi róbì ní Bẹ́ẹ̀ ṣe wá ń fa gbọ̀n wá mọ́ kó rèé. Ọwọ́ bá ọ o.
Tágbọ̀n pé kí
Mo jàǹpadà, mo gbìyànjú àti họ.
ẹ má mọ̀ fàyẹ̀wò àdàjẹ́ yẹ̀yẹ́ o.
Dúró lórí ìdúró rẹ. Ọlẹ́! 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 Mo lọ wà látàrí ọ̀lẹ́ mi o. Mo jọ lọ, mo lọ.
Kàyéfì mọ̀ lọ̀rọ̀ yìí. Ọmọ ṣe á lọ kó bì ó róbì ẹyọ wóró méjì àbí mẹ́rin ó mú wálé, ọwà ni wọ́n mú lólè. Ẹ̀yin náà ìbánigbọ́ ọ ṣe múrú ẹni bẹ́ẹ̀ lólè. Ẹ̀ tó wá ní kọ́ wá lọ́ọ́ pè mí wá. Èmi rò pé kábíyèsí ẹ dáríjì mi, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ pè mí sọ̀rọ̀ yìí.
Ládòkè, dákun mọ́ bínú. Ṣé lóòótọ́ lóòótọ́ o mọ̀ pé ọmọ rẹ ló lọ́ọ́ kóbi tá a wí?
Kò jí òbí, àmọ́ lóòótọ́ ló lọ sóko ó mú bì.
Obì tá a wá wí ta ló gbà lọ́wọ́ rẹ̀?
Kábíyèsí, ní ibi àti ń bára wa bọ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin náà mọ̀ pé mo gbádùn obì ní jíjẹ. Ọmọ yìí wá ń lọ lóko, ó wá rí gàgà obì méjì lóko. Ọ̀rẹ́ mi wá ní jẹ́ kóun mú méjì àbí bí ẹyọ mẹ́ta ò kóun mú lọ́lé fún bàbá. Ó mú wá fún mi tòótọ́, mo dẹ̀ jẹ́.
níwọ̀n bá àgbà tó ti jẹ́ pé o gbòbì lọ́wọ́ rẹ̀, o ṣàìmọ̀ ẹ́ pé ẹni tó gbépo lájà ó jalè o, bí kò ṣẹni tó gbà lọ́wọ́ rẹ̀.
Ìtumọ̀ yìí o kábíyèsí.
Bẹ́ẹ̀ni,
Mo jalè lẹ́ ń wéhùn.
olóran kò lọ́ọ́ jalè. Bí bẹ́ẹ̀ kò ní gbà lọ́wọ́ ẹ.
Èmi
Àtẹni tó gbé àpò obì kan, àtẹni tó jí ẹyọ kan, ó lè làwọn méjèèjì.
èmi èmi mo jalè.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kábíyèsí, lẹ́nu rẹ, lẹ́nu rẹ.
Ẹ̀yin ìgọ́nìkò, ẹ mú arákùnrin yìí, ẹ mú lọ́nu túbú títí tí àwọn ìlú òfin mọ tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ rẹ̀.
Kábíyèsí o.
Ó yá.
Mímọ̀ ń sọ fún yín, ẹ mọ̀ fìròyìn ṣera yín léṣe, mímọ̀ ń sọ tèmi.
Èmi náà kú ti sọ fún wọn, ọ̀rọ̀ aṣiwèrè ní í yàtọ̀.
Àbúrò mi, àbúrò mi, mọ́ ronú mọ́, ìrònú ò da nǹkan. Ọ̀rọ̀ òní tóbi-tóbi káwá yọ̀bẹ tì í. Bẹ́rù bá kọ òkè tó tún kọ ilẹ̀, ó tún níbi àgbéká. Èmi ò bá fún ọ nímọ̀ràn kó o tọ́ olórí kábíyèsí lọ, yóò là ọ́ lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àbí kí lo rò?
Ẹ̀gbọ́n mi, nǹkan tẹ́sẹ̀ náà nù o, nǹkan tẹ́sẹ̀ nù.
A sì ń wí wíwí, o tún káwọ́ lọ́wọ́ pò lẹ́rán.
Olówó orí mi, adé ò pẹ́ lórí, bàtà ò pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á wá pẹ́ lẹ́nu yín kọrin kése.
Àṣẹ, àṣẹ o, bá mi àṣẹ,
Ṣé wàá rí ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín yìí yóò dábẹ́rẹ́ láṣẹ Èdùà.
òun jèrè,
Ṣé wàá rí ọwọ́ yín méjèèjì kábíyèsí, ẹ máa ní fi gbọ́mọ sí i, bẹ́ẹ̀ ṣe ní fi gbọ́mọ sí i, bẹ́ẹ̀ lẹ̀ fi ní gbáya sí i láṣẹ Èdùà.
bá mi àṣẹ, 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 àṣẹ.
Kábíyèsí, onílù ò mà ní fẹ́ kó tù.
Bẹ́ẹ̀ ni.
Àwa là ń jáde o, àwa sì là ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú o. Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín Baṣọ̀run, mo fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ fi yèdénú o. Ṣé mo pé ọ̀rẹ́ àti kékeré yín ní Baṣọ̀run? Àwọn aráàlú wọn ò ní sọ pé bóyá òfin ló mú o, wọ́n lẹ́yìn lẹ pa ni o, wọ́n lẹ́yìn lẹ pa ni. Awẹ́lẹ́wà wá sọ́dọ̀ mi, kábíyèsí, àánú rẹ̀ ṣe mí, ó sunkún sunkún sunkún, kódà omi bọ́ lójú èmi gan fún ara mi. Kábíyèsí, mo fẹ́ kẹ́ dákun, kẹ́ dábọ̀, kẹ́ fi yèdénú o, kẹ́ ẹ dáwọ́ o, kẹ́ dákun dábọ̀. Kábíyèsí ọkọ mi, ìtọ́jú yín wò ó, ní ìdáṣẹ pa olówó orí mi, dákun dábọ̀, ẹ bá ń fà á bọ̀ ọ́. Mo fi gbogbo òrìṣà tó wà nílùú yìí mo fi bẹ̀ yín.
Ọmọ tó kàlẹ̀, Kẹ́ ìyá dùn ní ò ní ṣàṣetì. Bó o ti ṣàdúrà fún mi pé ọwọ́ mi méjèèjì yìí n ò ní fi gbọ́mọ sí, mo sì ní fi gbáya sí. Ìwọ náà ò ní fi gbọ́mọ sí. Àwa méjèèjì á dàgbà á dògbó, àní bá wọn gbó sáyé bí aṣọ, bẹ́ẹ̀ láàní gbó lẹ́nu bí ọwọ́. Òrí ọmọ tó kẹ́, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ọ̀rọ̀ ìlú ni. Lóòótọ́ Báṣọ̀run ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ àti kékeré lèmi rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ kankan pé a kì í mọ́ fọ̀rẹ́ ṣèjọba, bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀ fi ẹbí ṣèjọba. Bí kàkàn bá ṣẹ̀, ó ti dandan kan bá kà òun wí. Ọ̀rọ̀ mi ò yí ọ. Kí wọ́n tó fi mí jọba, ó mà ní ohun tí wọ́n sọ sí mi létí tí wọn ò sì gbọ́dọ̀ kọjá àyè mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, Olódùmarè, ọba tó láyé tó lọ́run, ọba tó tóbi tó ju gbogbo ọba lọ pátápátá, kábí kò sí òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Yóò kọ́ wa mọ̀ ṣe o, yóò kọ́ wa mọ̀ ṣe. Gbéra mọ̀ wọlé lọ.
Kábíyèsí o.
Ọmọ tó Kẹ́mi.
Kábíyèsí.
Èmi òkè tìrì mọ́ wò, àkànlé òkúta. Tí ń gbénu lójú tó ń dára rẹ̀ aya mi. Wọ́n ronú, mo rí ọ, wọ́n ronú. Fọkàn rẹ balẹ̀ o, nǹkan ò ní ní ṣe. Èmi làwọn ẹlẹ́kìn ẹ̀yẹ ní èmi lẹ̀ ń ṣọ́. Ìyẹ́ ni wọ́n ń wò lẹ́yìn ẹ̀yẹ.
Baálé mi.
Aya mi,
Baálé mi.
nira pẹ̀lẹ́, ó kárí, kárí, ó balẹ̀. Wo, ó mọ ohun tó mú mi yọ sí ọ. Mo fẹ́ kó o fọkàn rẹ balẹ̀. Mo rí i pé ìrònú gba ọkàn rẹ kó. Mo wá fẹ́ fi yí ọ wípé fi mí lẹ̀, àgò ní ò padà dẹ́dìyẹ wọn, Fèmí wọn lẹ̀. Èmi ni olóde òkúta, abòkè díẹ̀ ṣe oògùn ìran gangan jìgan. Dà síbẹ̀, mo kàn fẹ́ fi yé wọn pé eré ni wọ́n ń ṣe. Apá wọn rí wọn kì í kàgé oko. Fèmí wọn lẹ̀.
Baálé mi, ṣé wọn ò sáfìyà jẹ yín?
Ọwọ́ ìyá kan kì í jọmọ tù nífẹ̀ẹ́.
Ṣé ń jẹun dáadáa?
Ọwọ́ fara rẹ balẹ̀. Ebi ò ní pa gúnugún dọjọ́ alẹ́. Ebi èpè kan náà wọ́dọ̀ sàn. Ẹ̀yà dúró báyìí. Ojú lọ̀rọ̀ wà. Ojú lójú ni ká wòra wa.
Baálé mi. Ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹni tí ò wá mú un dání ọkùnrin ni.
Ẹ̀yin ìlú Ajébándélé, mo kí yín o. Ẹ̀yin ọ̀dọ́, olórí ọ̀dọ́, gbogbo yín ni mo kí.
À ń jẹ́ ń jẹ́ ọ. Ẹ ṣeun.
Gbogbo wa la mọ ìdí àti ìtumọ̀ tí a fi péjọ síbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo adẹ̀ la mọ ẹ̀ṣẹ̀ tí bàbá bàbá Ṣọ̀ún tí wọ́n ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀ mọ ìjìyà tó tọ́ sírú ẹni tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ báyìí. Ẹ wò kábíyèsí, ẹ jọ, ẹ̀yin ni àṣẹ kù lẹ́nu ẹ o, kí ẹ dẹ̀ fi àṣẹ sí kinní padà, kí ẹ abẹ́rẹ́ lórí kó ṣiṣẹ́ owó ẹ̀ kí kọ́kọ́ bẹ́ẹ̀rí wọn sọ sógun.
Kábíyèsí o, kádé ó pẹ́ lókè bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o.
Àṣẹ.
Ọ̀ṣọ́run jọ, ǹjẹ́ ó ní gbólóhùn kan tàbí méjì tó sọ nítorí káwọn ènìyàn lájẹ́ kó lè bá a rí ohun ṣàríkọ́gbọ́n sọ kágbọ́n.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú mòye. N ò ní ohun tí wọ́n sọ. Bó bá ti yá kì í pẹ́ mọ́. Ìlú ti fẹ̀sùn kàn mí. Wọ́n sì ní ohun tá a bá pè láṣà, àṣà ni. Ohun tá a bá pè níṣe, ìṣe ni. A ò gbọ́dọ̀ tẹ ojú òfin mọ́lẹ̀. Gbogbo ìlú ló ti mọ ìdájọ́ tó tọ́ àti èyí tó yẹ fúnrú ẹni tó bá ṣe ohun tẹ́ ẹ pé mo ṣe. Àmọ́ o, ká mọ́ gbàgbé o. Gbogbo wa la mọ̀ pé òfin ilẹ̀ wa, ẹni tó bá ṣẹ̀, pàápàá jùlọ tó bá jólóyè, kó tó di pé ó rí ọ̀run alákejì, yóò ní abọ́bakú ẹyọ kan. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé òfin ilẹ̀ wa, bó bá ṣe ọba náà ló ṣẹ̀ ní, yóò ní abọ́bakú mẹ́ta. Mo lérè pé ẹ gbà mí láyè kí n darúkọ ẹni tí ó bá olóyè lọ gẹ́gẹ́ bí òfin.
Iyún ò lè. Ibà àwọn mọ̀lẹ́bí yín wọ́n gbòòrò dáadáa, ìdílé yín gbòòrò, ó lẹ́tọ̀ọ́ láti mú èèyàn kúnnú àwọn ẹbí rẹ̀, á sì ránṣẹ́ sí èèyàn kọ́kọ́ lọ mú wọn wá, á bẹ̀rẹ̀ wọn síbi ogun bí a fi wọn tẹ́lẹ̀ sáré rẹ̀.
Ẹni tí n bá ti dárúkọ gẹ́gẹ́ bí òfin, òun náà la gbọ́dọ̀ mú.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo rìn mọ́ ba níwọ̀n ẹgbẹ̀fà, torí kọ́ba ọmọ bá pa mí àrọ́bà fi ọba ń pa. Gbogbo ìlú ló ti mọ̀ wípé èmi àtọba ọ̀rẹ́ ni wá láti mọ̀ jẹ̀sìn. Mo fẹ́ràn ọba wa tó bẹ́ẹ̀ gẹ́, débi pé nígbà tá a ti wá gbà pé ó tún dọ̀run àrèmọ́bọ̀, ó wù mí kí n mú ọba wa lábọ́bakú, kémi rẹ̀ ó jọ mọ́ lọ sọ́run àpàpàǹdò.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ ṣeun. Ọ̀ṣọ̀run àgbà oyè, ìlú yìí ò ní bàjẹ́.
Àṣẹ o.
Wọ́n ṣe o. Ẹ rí Ọ̀ṣọ̀run ní gbogbo ìlú yìí pátápátá ló mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àtòun láti kékeré wa.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Tí ò sì sí rọ́mẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bóyá òde ọ̀run la ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ ní o, èmi ò mọ̀. Àtúndélé ayé à ń bá ọ̀rẹ́ wa bọ̀ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Tó bá jẹ́ pé ọkùnrin méjì á máa pa wọ́pọ̀ fẹ́ obìnrin kan ni, obìnrin kan ṣo náà lèmi àtọ̀rẹ́ mi ìbájọ gbé sílé gẹ́gẹ́ bí aya. Nígbà tí ìdájọ́ tí wọ́n á dé bá ọ̀rẹ́ mi tí ó sílẹ̀ bora, ó lóun mú èmi kábíyèsí ní abọ́bakú.
Àgà.
Mo fara mọ́. Bẹ́ẹ̀ ni ẹ má kọ̀ka. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá rúre ló máa sọ̀rẹ́ o.
Bẹ́ẹ̀ni kábíyèsí o.
Ẹni tí ò bá rúre ò ní sọ̀rẹ́.
Kábíyèsí.
Gbogbo ẹnikẹ́ni Nínú gbogbo ẹ̀yin tẹ́ dún wọ̀nyí, tó bá ń gbèrò tí ò da sílùú yìí, alálẹ̀ ilẹ̀ yìí yóò gbèmí. Àti jàtí ní í ṣe kúnnù.
Kábíyèsí o.
Mo ní bí ẹkún bí ẹkún báyìí ní ṣe gbére.
Kábíyèsí.
Ìwọ ìwọ ẹ̀yin ọ̀bàyéjẹ́ ìkà nìyí. Kì í ṣẹ̀yìn lẹ wá ń pòkọ ọ̀bànújẹ́ fún mi lórí Ọ̀ṣọ́run. Ìwà tó ń hù ni ẹ jẹ́ ọmọ yín ó sì jẹ́nu rẹ̀. Àti wú àti ṣàmù.
Kábíyèsí.
Bí mo ti ń wò yí ẹ nà gbalaja kí n máa wò yín lẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí ni ẹ dọ̀bálẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí.
Ìyálóde kí n dúró rẹ.
Kábíyèsí.
Mo mọ̀ pé mo wà ń bẹ̀. Kábíyèsí o.
Kábíyèsí.
Kábíyèsí.
Ìlà ń bẹ lórí rẹ wájú mi.
Ọkọ mi kábíyèsí o.
Òkè ní wòlú yẹn ọmọ àgbọ̀nà. Olórí ọ̀dọ́.
Mo ń jẹ́ kábíyèsí.
Abẹ́ni lórí.
Kábíyèsí o.
Ẹ ṣètò bẹ́ẹ̀ ti fi ẹ bẹ́ orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí pátápátá. Ẹ fi wọ́n tẹ̀lé sàré mi. Ẹ bá ṣetán kẹ wá pè mí.
Kábíyèsí o.
Tí n bá gbọ́ ha, wọ́n wú ọ̀pá mọ́ lórí mi.
Ẹ dákun bàbá, nílẹ̀ yìí ó dá mi lójú pé ẹ̀yin lẹ mọ̀ tán ilẹ̀ yìí jù. Ìdí nìyí tí mo fi wá bá yín lórí àwọn òfin àti ètò ilẹ̀ yìí. Béèyàn bá jalè nínú ìlú yìí, òfin pé á pa, èyí ò yé mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bó ló ti wá jẹ́ tí ọba àti ìjòyè bá ṣẹ̀ débi tá a fi dájọ́ ọkú fún wọn, ọba lẹ́tọ̀ọ́ láti méèyàn mẹ́ta wípé kán bá òun kú, ìjòyè sì lẹ́tọ̀ọ́ láti méèyàn kan wípé kán bá òun kú. Bó ló ti rí báwọn gan-an kò yé mi.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ìdálò lè ṣèlú lóòótọ́, bọ́mọdé ò bá sì gbọ́ tán ló ní kó gbọ́ àrọ́bá.
Àgbọ́yé.
Ó kù làákàyè. Sọ orí gbogbo èyí tí ẹ pọ̀ orí àbí èyí tí wọ́n sọ tó ọgbọ́n òun láti gbà wáṣẹ̀ nílùú yìí ni. Àmọ́ màá fẹ́ kó.
Ọmọọba ilé ẹjọ́ fún wa yí pé kábíyèsí wà láàfin ni mọ́tò ọmọọba lóhùn ní tiẹ̀ mọ́tà lóhùn ṣé ọ̀nà pọ̀ ní bàbá rẹ̀ ká tó wá bí ni.
Irọ́ ẹni sọ̀rọ̀ wọ́n fi bàbá lẹ̀ sáàfin ni àbàbà ń bẹ́ nu yẹ̀wù.
Mo wú mo.
Àrẹ̀mọ, ẹ̀mí mi ló ń lébùrú rẹ̀ kiri.
Kábíyèsí bàbá mi.
Èyí ti ṣe.
Kábíyèsí, ẹ ti ń lọ gbà mí mọ́ gbà. Alẹ́ ẹ ti pẹ́ jù lóde ayé, mo ti ṣetán àti mú yín kúrò lórí oyè.
Àrẹ̀mọ.
Kábíyèsí.
Lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá déwájú mi, ẹja ni kì í sàkàn.
Àrẹ̀mọba, àjà ló yan bàbá rẹ̀. Yan bàbá.
Irọ́ o, ẹ má pa bàbá mi lójú mi, wọ́n fọwọ́ ra mi dáṣẹ́ rí àfún bàbá mi.
Ìbọn, èmi lẹ fẹ́ dojú ìbọn kọ ilẹ̀.
Ojú bàbá máa mojú ayé mojú àwọn òkùnkùn wá tinú ọ̀run ṣàtẹ̀kùn àwọn ọ̀rùn gbẹ̀ nígbà mi wọlé ọ̀tá lólè àwọn ọmọ ayé gbiri gbiri wọlé ọlọ́dì. Bàbá mi. Bàbá.
Èyí ti ṣe ẹ̀yin ìlú. Òde ẹ̀wù lẹ́wọ̀ wáyìí, kí ló dé?
Kábíyèsí, ṣẹ́yìn ọmọ pẹ́ni tó bá fùwà òdì làwọ̀ ẹ̀wò òdì wà bá ní kábíyèsí.
Kábíyèsí, tí ẹ bá tẹ̀ fẹ́ bọrí, ṣé wàá yẹ kẹ́ ẹ fọmọ mi bọrí toyúntoyún? Kábíyèsí, èmi ò lè gbà ó.
Abájọ kábíyèsí, àṣé ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ìlú lẹ fi ń túnra ṣe lọ́dún yìí. Ẹ di àgbàlagbà, tó bá di lọ́dún tó ń bọ̀ ẹ di ọ̀dọ́. Àṣírí yín ti tú o, Elédùà òde ní fún yín ṣe.
Kábíyèsí, ìmà tó yájú sọ́ba yìí dìtẹ̀ wọn bá tọ́ba mọ́ wà ń tèmi o. Àmọ́ pé gbogbo olùṣe parun pọ̀ tán ní ká jíṣẹ́ òun rè. Téèyàn bá ń hùwà bú, iṣẹ́ ibi, iṣẹ́ òun náà ni ọmọ tẹ̀lé lẹ́yìn. Àmọ́ tí gbogbo ìlú parun pọ̀ sí ni pé láàrin ìjọ 7 sóní kẹ́ ẹ fìlú lẹ̀. Bẹ́ẹ̀ bá wá kọ̀ láti fìlú lẹ̀, kẹ́ ẹ ṣe bí ọkùnrin báwọn bàbá yín ti ń ṣe, ẹ̀yin náà ẹ múra ogun kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dọkùnrin o.
Èèyàn kan ò sì lè fa wa bọrí.
Níbi ọ̀rọ̀ yé yín sí yìí, òdì àdálẹ̀ mú lọ. Nígbà tọ́rọ̀ náà ó bá fi yé yín dòdò ọkàn, ó lè ti gbẹ̀mí. Èmi ni kí n lọ rèé so. Àwọn ìlú yìí mà burú o.
Máa rọra ń bẹ̀ wọ́n. Òní bẹ́ẹ̀ ni yóò ṣe ń tẹ̀lé ìjẹ́ báyìí. Kí ló wá dé báwọn? Ó yẹ kẹ́ tó wá ń ṣẹ́kọ̀ọ́ sí dé bí báwọn.
Ọbẹ̀ tó dùn, ó mọ̀ pé adájọ́ mọ́ asọ̀rọ̀ máyọ̀ tí ẹni bá sọnù ó dẹ̀ka wa.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú òwe rẹ̀.
Akínlápá Akínlápá.
Dànsákì o. Dànsákì o. Dànsákì o.
Wo iṣẹ́ gidi lẹ ṣe fún mi.
Dànsákì o.
Lẹ́yìn eléyìí, a tún ṣe mí sí.
Àṣẹ wà, àṣẹ wà.
Mo mọ̀ pé máa wò pé mo pẹ́.
Bẹ́ẹ̀ni Olúwa mi.
Èso mọ̀ pé mo gbọ́dọ̀ wọ̀ tún kí n wò sí nítorí èèyàn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ń fàáfin lẹ̀. Tó wá rí, ó yẹ ká mọ̀ pé tó bá jẹ fùfú òun náà lára ń fu. Wíwá tí mo wá wá sọ́dọ̀ rẹ̀, ó fẹ́ dàbí pé kò sí nǹkan kan lẹ̀ báyìí. Ṣáàkì o, ojú ọ̀tá ojú ọ̀tá. Ṣáàkì o, ó jẹ́rìí rẹ̀ pọ̀. Èmi náà mọ̀ pé ẹnu òfò yìí ń dí yànmùyànmù. Mo ti mú nǹkan dání fún ọ. Wò ẹrù rèé.
Sáàkì o. Sáàkì o.
Wò obì rẹ̀ gbó tó pọ̀.
Sáàkì o.
Ọgbà.
Sáàkì o.
Lẹ́ni mo wá mú nǹkan kan wá fẹ́kejì rẹ. Ó yẹ kó o mọ̀ pé ìyẹn ò fẹ́ràn owó.
Olúwa mi o. Sáàkì o. Ọmọ yín bẹ́ẹ̀ mi.
Ó mọ̀ kó o fẹ́ràn owó tó pọ̀. Àwọn àgbàlagbà onílàákàyè sì sọ̀rọ̀ lóòótọ́, wọ́n lọ́bẹ̀ tó dùn.
Bẹ́ẹ̀ni Olúwa mi. Bẹ́ẹ̀ni Olúwa mi, owó ló pa bẹ́ẹ̀ ni.
Owó ló pa ọgbà.
Àpá mi bàbá.
Mo gbìyànjú fún ọ nítorí tá a bá ṣe ní lóore ọpẹ́ làdá ọgbà.
Sáàkì o. Kẹ̀pẹ́ bàbá.
Ọ wàá mọ nǹkan tí ń bẹ láàrin tí n bá dépò bàbá mi tán, tí mò ń jayé ọba, tí mo mì sọ́tún, tí mo tún mì sósì, ń wàá gbìyànjú ń fìwọ náà jẹ ọ̀tún.
Sáàkì o. Sáàkì.
Bẹ́ẹ̀ ni. Ṣé o wá rí wọn fún ara rẹ?
Kábíyèsí o.
Ọ rí pé pọ̀ ládàá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àyín àyín ń sì fìwọ náà jòsì.
Sáàkì o. Sáàkì o.
Àwájọ máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nú ọlá ńlá. A máa láyé ọba ǹṣó. Tó wá rí lẹ́yìn eléyìí, oríire tó pọ̀ òun la máa bára wa ṣe. Ṣùgbọ́n nǹkan kan á rú mi lójú o.
Kí ni bàbá?
Èyí ṣe tó wá jẹ́ pé ọmọ tìǹ ni.
Ojú ọ̀tá ò wá dá wọn lóhùn.
Sáàkì,
Àmọ́ mọ̀jọ́ kó jẹ́ ọmọ ìyálòjò. Torí kọ́rọ̀ ọ̀hún balẹ̀ káwọn òbí lára ni. Ó ṣeé ṣe tí a bá mú ọmọ aráàlú tàbẹ́rú lásán lásán, ó ṣeé ṣe kó da ọ̀rọ̀ náà nù. Ẹ mọ̀ tí kòkó bá wọ̀lú tó bá mú ọmọ tálíkà, wọn á ní kókó lọ kárùn lọ ni. Wọ́n tí kòkó bá mú ọmọ olówó, wọn á ní ìmọ̀ wọ̀lú. Ìdí nìhun sákì tí a fi ṣe báwọn.
Ọgbà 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 ọgbà.
Olúwa mi o, Olúwa mi kẹ́pẹ́.
Ìyẹn dífá fún pé bókùn ò bá já ọwọ́ ò lè
Bẹ́ẹ̀ ni Olúwa mi kẹ́pẹ́.
Kò ní dáa fún yín bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀yin mẹ́tẹ̀ tẹ́ ẹ bá nígbà ẹ sá lọ ayé yín ò ní dáa ọ̀ gbúdọ̀ lọ o wo.
Kábíyèsí.
Ọmọ ọba gbà.
Bàbá.
Má gbé sẹ́nu o, májèlé ni. Ìṣe ti bá mi, mo rántí ọ̀nà ọ̀run.
Ìṣe bàbá.
Ìbárú èèyàn báyìí láyé ká mọ̀ ṣerú ẹ̀.
Kábíyèsí, ẹ ti ṣọkùnrin ni hùn. Bàbá, kí ló wá dé báyìí?
Ara rẹ wọlé. Olóṣì.
Ẹ̀gbọ́n mi ni.
Kábíyèsí. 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 Kábíyèsí.
Jẹ́jẹ́, kí ló dé?
Kábíyèsí. Kábíyèsí. Ẹ rójú olè ẹ mú. Ẹ wọ́n lọ́dún máa rè ti fojú ọ̀daràn. Afẹ́fẹ́ ti fi àwọn sí ní díẹ̀díẹ̀. Àsáré èrè ní pààyàn kí ìlú.
Àrólé.
Òun lọ́lọ́ rèé pààyàn sí ìdí òòṣà ọba ìlú. Sì ti tú. Kábíyèsí.
Kábíyèsí. Bàbá. Àrólé.
Jẹ́jẹ́.
Kábíyèsí.
Mo sì ti gbé nǹkan jẹ o.
A gbọ́dọ̀. Bóyá lọ ti á jẹ́ kábíyèsí.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ lọ fẹ́ dàlú ìmúrú máa ń lójú láti ilẹ̀ pẹ̀pẹ̀ yìí wá. Bó bá jẹ́ pé wọn ò mú ọ báyìí ni kí nìbá ti ṣe ṣe mi lọ́rùn. Ó ti wá bọ́, ó ti bọ́ o. Ẹ wo bí àìmọ̀ bó bá jẹ́ pé ìjòyè ló ṣerú ẹ̀ṣẹ̀ yìí àbí ní ìṣe yìí jámọ́ lọ. Tí n bá ti ń wàjà, ẹ lè sìn yàn kan pẹ̀lú ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ọba.
Kábíyèsí.
Kábíyèsí.
Aláṣẹ kejì.
Ńgbà ilé ìṣẹ̀lẹ̀ bó ti ṣẹlẹ̀ yìí, èèyàn méjì lẹ́sìn pẹ̀lú mi. Ọmọ ọba yìí.
Kábíyèsí.
Kábíyèsí. A gbọ́dọ̀.
Àrẹ̀mọ.
Kábíyèsí. Bàbá.
Kábíyèsí.
Bàbá.
Ẹ̀sìn èèyàn pẹ̀lú ẹ̀ torí ọ̀rọ̀ tó gbẹ̀mí tí ò lẹ́lẹ́rìí ni.
Abájọ tó bá jẹ́ pé ojú ọmọ tí ò ní làákàyè n ò ní fọ̀rọ̀ yìí hàn. Làákàyè ń gan-an ló fi jẹ́ olórí àwọn ọ̀dọ́. Gbogbo aláwọ̀ yìí pé Elédùà ọba ó fún ọ ní ọgbọ́n, ìmọ̀ àti òye. La ṣe gbà yìí pé olórí ọ̀dọ́ ni wọ́n. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí gbé dúró báyìí, alátiṣe ní mà ti ṣe ara rẹ̀ o.
Wípé alátiṣe ní mà ti ṣe ara rẹ̀.
Olówó orí mi. Ìyẹ̀rú ọ̀kì ọmọ Ọlálọmí, kí ló dé tó jẹ oúnjẹ tí mo fi ránṣẹ́ sí ẹ?
Báwo lọ̀rọ̀ gbéyàwó wa tá a sọ tì?
À ń kí à ń sà olóòmẹ́ni kú, o sì mójú ò mọ́ra bí oníkinní ńlá. Gbogbo àwọn tó yẹ kán gbé wa lárugẹ lọ́jọ́ ìgbéyàwó wa ló ti dà á túbú. Bẹ́ẹ̀ mo sì kìlọ̀ fún wọn wípé bá a bá pẹ́ lórí mi, èṣìkéṣin á máa bá ni.
Olówó orí mi, mo sì á nọ́nà àbáyọ o. Àmọ́ nígbà tó o pè mí sí, torí ohun tá a bá pè ní sí là ń dá sí.
Ìwọ mọ̀nà àbáyọ.
Àgbékalẹ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ dá o, àgbékalẹ̀ rẹ̀ ni òye mi ò kún sọ náà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó béèrè yóò ọ̀rọ̀ gidi ni. Wọ́n sì ní tó bá béèrè ọ̀rọ̀ òun nífẹ̀ẹ́dì rẹ̀ gbọ́. Bí àwọn àgbà ṣe wí, wọ́n ní náà mẹ́ni ọba, òkùnkùn mẹ́ni ọ̀wọ̀. Gbogbo èèyàn tó bá mọ̀ ṣe òkùnkùn kó má dá òṣùpá lóró. Nígbà ọ̀rọ̀ bá dé bá ní báyìí náà láàrin ìlú. Wò mí, ìhun tí mo torí ẹ̀ rìn ìrùn rèé. Ṣé o mọ̀ pé nù ìlú wa yìí, ìṣẹ̀ṣe bẹ̀ gbọ́dọ̀ padà. Ó kó etí aṣọ gbọ́dọ̀ gbọ́tún. Ṣé o mọ̀ pé ìdílé méjì wọ́n ti ń joyè sànú ìlú yìí? Ìdílé bàbá mi pẹ̀lú ìdílé Amọ́roro.
Bẹ́ẹ̀ni.
Àwọn Amọ́roro sì rèé, wọ́n ti jẹ oyè yìí wọ́n pẹ́ pẹ́ńbẹ̀. Àmọ́ o, ṣé ẹ̀ṣẹ̀ ìlú yìí bá lè múlẹ̀? Ọ mọ̀ pé Amọ́roro ọ ń lọ ni. Tó bá sì lọ, ṣèbémi ọ́ di ẹ́sà, ìwọ náà ọ́ dọ̀rẹ́ olóyè. A máa wá ṣe ẹ́sà o, ẹ́sà o, ọ̀rí tó dábàá.
Mo wò náà, mo ní ò lè dédé máa kirikiri. Àgbàlagbà tí ń sáré inú ìkan bí nǹkan ò lé, ó ń lé nǹkan.
Yóò lé nǹkan.
Ọ̀rọ̀ tó sì wá bá wáyé dá o, alálẹ̀ ìlú yóò fún wa ṣe, àárí ṣe síbi kò tí kú òǹbẹ́ ló ga. Ìgbà mélòó? Ìgbà mélòó? Torí Yorùbá ní bí ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọ́mọ èèyàn ò ní dùn sọ́mùsọ́mù. Ó lọ sí yẹn ní sí ìpójú ti ọ̀rẹ́ ẹ̀hún lánàá. Àbùkù tó kẹ́ni mẹ́ta ti dẹgbẹ́jọdá, gbogbo ọ̀nà tá a bá gbà sílẹ̀ nínú kàrà sí. Irú ìran wa yìí ló yẹ kó máa darí irú ìlú yìí. Kì í ṣe rẹ̀ bí ìran mọ́rọ̀rọ̀ àwọn wèrè mú wèrè lóde ọmọ mu tí yóò bàbá ń díjà lẹ̀. Wọ́n ní ọ̀tọ̀ sí. Lágbára Ọlọ́run alásìkò ó sì bá a sí.
Ẹ̀yin aráàlú Ajébándélé o. Mo kí gbogbo yín o. Mo kí kábíyèsí o. Mo kí ẹ̀yin ìjòyè. Gẹ́gẹ́ bí nǹkan tí ń bẹ ńlẹ̀, bá a bá wá ní ká máa tẹ̀ lọ́rọ̀ yìí lọ, ìlú ó dahoro. Ìdí nìyí táwọn ọ̀dọ́ ìlú fi pàmò pọ̀, tá a fi ní òfin kófin tí ń bẹ ńlẹ̀ ó ti dohun gbàgbé. Àwọn ń fàsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí kábíyèsí. Bákan náà, à ń fàsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ Baṣọ̀run kan dáríjì àkàrà lé o. Ẹ̀yin aráàlú Ajébándélé, kábíyèsí wa ní kí n fi kún pé gbogbo ẹni tó bá ṣẹ̀ fúndì kan àbí kejì àwọn ti dáríjì hàn. Ẹ wá ní sùúrù, ẹ wá ní sùúrù o, àmọ́ ìyẹn ò ní kẹ́ ẹ máa ṣe o.